Mo kí ẹni tó bá wo ètò yìí pátápátá, mo kí ẹni tó bá darapọ̀ mọ́ mi, mo dẹ̀ kí ẹni tí ó bá tún wò ó. Mo kí wa bá ṣe ń kíra ní kí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ nílẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe ẹ̀là àbọ̀rú, ẹ̀là bọ̀yè, ẹ̀là bọ̀ ṣiṣẹ́ fún gbogbo wa pátápátá. Ẹ rí àkọlé ètò mi, ètò mi ò ní pẹ́. Mo ní Bàbá Akíntóyè, Yorùbá Nation. So wọ́n send fídíò kan sí mi. So wọ́n ní pé bàbá ní 1983 l'Ondo State, Bàbá Akíntóyè ó darapọ̀ mọ́ Fúlàní láti dá ogun àti wàhálà sílẹ̀ ní Ondo State. That was old Ondo State, and mo dúpẹ́ pé ọmọ Ondo State ni mí. So kí n tó sọ̀rọ̀ lórí voice yẹn, mo fẹ́ play ohun yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yìí. Mo dẹ̀ fẹ́ kó dọ̀dọ̀ Bàbá Akíntóyè. Mo fẹ́ play voice yẹn, jọ̀ọ́.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, Professor Banji Akíntóyè, mo fẹ́ ní mo ká ilé sí. Ǹjẹ́ Sunday Igboho ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ní the old Ondo State láàrin bàbá Michael Ajasin, who was governor? Ǹjẹ́ àwọn èèyàn rántí yánpọnyánrin tí Professor Banji Akíntóyè ló dá sílẹ̀ ní 1982, nígbà tí Professor Banji Akíntóyè, tí àwọn náà lọ team up pọ̀ pẹ̀lú àwọn Fúlàní NPN, tí Ondo State, tí Èkìtì State was part of it, ló fi gbiná? Ǹjẹ́ Sunday, hold on, how old ni Sunday Igboho láti rántí gbogbo àwọn history yẹn? Ẹ lọ check ìgbà tó ń bí Sunday Igboho àti gbogbo ìgbà tí kìíní ìṣẹ̀lẹ̀ 1982 tí Professor Banji Akíntóyè tó fẹ́ da ilẹ̀ Yorùbá rú, torí pé kí ni, òun náà fẹ́ di deputy governor, tó lè fẹ́ topple Michael Adékúnlé Ajásin. Ǹjẹ́ àwọn èèyàn máa rántí pé Chief Fagbamigbe publisher, wọ́n bẹ́ orí ẹ̀, wọ́n gbé orí ẹ̀ sí ẹnu ọ̀nà ilé ẹ̀, àwọn NPN people ní Ondo State? Ǹjẹ́ àwọn ọ̀nà máa rántí pé wọ́n pa Chief Àgbáyéwá? Gbogbo àwọn ọmọ Yorùbá tó ti contribute sí
Ẹ káàbọ̀, ẹ bá mi share fídíò yìí jọ.
Àwọn ọmọ káàárọ̀ òjìrè. Ǹjẹ́ àwọn ọ̀nà máa rántí pé díẹ̀ báyìí ló kù bàbá ti tèmi gangan, Ọlọ́run fọ̀run rẹ̀ kẹ́, wọn bá pa nínú kìnìún yẹn? Mo fẹ́ jẹ́ kí Professor Banji Akíntóyè ó jáde síta kó wá sọ fún ọmọ Yorùbá reason tóun ṣe lọ.
Òòṣà Kamilu, compliment of the season.
Nípa Ṣàgàrí NPN pẹ̀lú Akin Ọmọborí Owó tí Ondo State fi gbiná. Èmi dáríjì professor ni o.
Ṣe rí ọ̀rọ̀ tí bá yẹn sọ lèmi fẹ́ sọ, because ọmọ Ondo State lèmi. Ondo State lèmi ti ka primary àti secondary. Bó tiẹ̀ jẹ́ pé ní kékeré tí n bá ti gba holiday báyìí, because first born grandma mi, Èkó ni wọ́n ń gbé. Most my Christmas, I celebrate it in Lagos, so that's why mo gbé between Lagos and Ondo State. Tó bá ti ń gbọ́ holiday báyìí, daddy wa ń gbé mi, mò ń lọ sẹ́kọ̀ọ́ ni. But tó bá ti padà sílé ìwé, I attended my primary school in Ondo State. I went to three primary school due to pé bàbá mi ò sí nílé. When my father travelled, I live with my granddad. So, and I started my primary school with my granddad. In that course, my mother fell sick. My mother had a baby, and my mother, from there, I stopped school. I went to live with my grandmother. So I live with my grandmother and I went to another primary school with my grandmother. From there, when my daddy came back from school, my father came back from school, then I have to change my school again because bàbá mi ti dé. So I left my grandmother, my mother, we all left my granny, and we now went to my dad. So I attended three primary school, three primary school. So that is Ondo State, and I attended secondary school in Ondo State.
And from there I went to FSAS Ondo, which is in Ondo. So ẹ ṣe rí pé full Ondo ni, full Ondo State. And Federal School of Art and Science Ondo ní ESO. So I was there, and this thing that this man just said, I would say there's an exaggeration in it, because there was no crisis of any political war in 82. 82, Ajasin was still the governor. It was in 1983 when Omoboriowo won the election that the UPN people were burning the house of NPN. If you are from Ondo State and you are listening to me, ǹjẹ́ wọ́n jólé UPN? Ẹ̀gbọ́n firstborn great grandmother mi was a member of House of Assembly two times under Ajasin. And you know, we believe, gbogbo wa la believe Awólọ́wọ̀. So ìyàwó àbúrò bàbá, bàbá ìyàwó àbúrò màmá mi, bàbá mi ń sìn àbúrò wọn, it's of blessed memory now, uncle, wọ́n jó ilé bàbá ìyàwó wọn because bàbá ìyàwó wọn jẹ́ NPN. They were burning all the houses of NPN people in Ondo State then. The UPN people were setting ablaze the house of the NPN people, and some NPN members were also, wọ́n pa wọ́n. So, which I think I have a friend too who was involved, whose father was dead. Wọ́n pa bàbá ọ̀rẹ́ mi yẹn then, tó jẹ́ pé ńgbà tá a wà ní FSAS Ondo gan, ó máa ń sunkún, ó máa máa sunkún bàbá ẹ̀. Ṣe mọ̀ pé kò tí ì pẹ́ síra wọn, 80s 80s náà ni, tó máa máa sunkún gbà yẹn pé bàbá òun kìnnì kan kìnnì kan. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé ọ̀rọ̀ tí màá yín sọ ipe ẹ bàbá Akíntóyè ó dá crisis sílẹ̀ ní Ondo State ní 1982 torí selfish interest ẹ̀, ó fẹ́ di governor, deputy governor. Ajásin ó jẹ́ ọmọ Ọ̀wọ̀. So then Ondo State was both Ekiti and Ondo. So kò possible tí èèyàn tí governor bá wá from our own side, then Ondo State ní gbogbo wa jọ ń jẹ́. Tí governor bá wá from our own side, the deputy governor will definitely come from Ekiti. It can't come from Ondo State. It's even now, ṣe mọ̀ pé wọ́n zone ẹ̀ sí náà, ó ní zone. Tó bá jẹ́ pé north ni governor ti wá, the deputy will come from south. We have three zones now, maybe four in Ondo State now. And then there was zone. So if eventually governor come from Ekiti, then definitely the deputy governor will come from the present Ondo State. You understand? So, and according to Baba was a senator in 1983. So I don't know, maybe Baba defected to NPN later in the second time, I don't know. And if it happened that Baba actually joined Omoboriowo, Omoboriowo who now defected to NPN then, he was an Ekiti man, he's not Fulani. So that's total rubbish that Baba Akintoye now collided with Fulani. The people who defected to NPN, all the indigenous Ondo State people tí tó bà property wọn jẹ́, tí wọ́n jó ilé wọn gbà yẹn, they were all ọmọ káàárọ̀ àjíire. And let's be àgbéyẹ̀wò àgbáyé wa. Fágbàmígbé, ẹ ṣe yẹ Fágbàmígbé, ọ̀rẹ́ mi ni Tóyìn ọmọ Fágbàmígbé, ọ̀rẹ́ mi ni. So NPN were killed, many all over Ondo State, they were all killed. And so tó bá happen pé Baba defected to NPN, then how did Baba now join hand in creating crime in Ondo State? Because ọ̀rọ̀ tí màá yín sọ kò correct, it's a false information, because ọmọ Ondo State lèmi tí mò ń sọ̀rọ̀, ọmọ Ondo State ni mí. Mi ò fi orí rìn, mi ò fẹsẹ̀ rìn lọ sí Ondo State, orí lèmi fi rìn débẹ̀, because wọ́n bí mi tó bá bíyàn sí, wọ́n máa sọ pé èèyàn forí rìn dé, àbí orí ṣáà ni gbogbo wa ń gbé wálé ayé. So orí ni mo fi rìn. General Hospital Ìkàrẹ́ náà ti bí mi. Orí ni mo fi rìn dé Ondo State, mi ò fẹsẹ̀ rìn débẹ̀. So kí ni òyìnbó la bá dé láàárọ̀ yẹn? Má bínú jàre bàbá mi, àná ìtì bàbá Akíntóyè ló wọ orí mi. Ṣé wọn pé bàbá like òyìnbó gan?
So kí ni mò ń gbìyànjú láti sọ ni, so ọ̀rọ̀ tí uncle yìí sọ, there is a lot of false information. Inú mi dùn. Ẹ jọ̀ọ́ bàbá mi, ǹjẹ́ crisis wà l'Ondo State 1982? I'm happy you are a bona fide Ondo State indigene. Ẹ jọ̀ọ́ bàbá mi Táíwò Adéfúnrin, ǹjẹ́ crisis wà l'Ondo State 1982? There was no crisis until 1983. There was no crisis until 1983. 1983 ní ọjọ́ burúkú. Wọ́n á ní ọjọ́ burúkú èṣù gbomi, bọ́n ṣe máa ń sọ. Bóyá kò correct bọ́n ṣe máa ń sọ nìyẹn, but bóyá àwa la fọ́ọ̀dì, I don't know. Which I even went, bàbá mi gan bẹ̀rù torí mo lọ́ ń wo bọ́n ṣe ń jólé káàkiri, and my father was scared pé kán má pa mí. That day, ọjọ́ tí wọ́n ń jólé tó ń ṣe yẹn, mo mu sìgá ọ̀bọ̀ mọ́jú because ọkàn bàbá mi wà ní òkè. My father didn't see me. It was a terrible experience. Ẹ ṣé Ọládèjì, Ọlájídé Adédèjì. My father did not see me. Mo ń tẹ̀lé àwọn UPN tó lọ ń jólé káàkiri because I have a family member who is a UPN member, and that UPN spirit ló wà lọ́kàn wa pé àwa lẹgbẹ́ Yorùbá. Mi ò, ọmọ kékeré ni mí o, and I was following them. Bọ́n ṣe ń dá ìṣojú mi wọ́n ṣe ń da petrol sáwọn ilé tí wọ́n ń jólé. Ẹlòmíì kò ní mú nǹkan, ẹlòmíì ò recover nínú kinní yẹn. Ẹ ṣe, but the man said it was in 82. Ẹ ṣe bàbá mi. So ẹlòmíì ò lè recover nínú kinní yẹn. Tó bá ti da, tó ń da petrol sílé báyìí, wọ́n á ṣáná ni. Àwọn èèyàn ń gbé, people were okay. Ẹ ṣe, ẹ ṣe ìyàwó, ẹ ṣe. People, àwọn èèyàn kàn máa mú ẹrù wọn tí àwọn jàǹdùkú ni bàbá mi pè wọ́n. Tí wọ́n bá ti dé àwọn political thugs yẹn, tí wọ́n bá ti dé ilé àwọn NPN member, àwọn NPN member yẹn, even gan pàtó lé olúkálukú ń sá kúrò ńlé ni. Everybody ń sá kúrò ńlé and they burnt all their houses. Àwọn tí wọ́n rí tó jẹ́ kínní, wọ́n pa wọ́n. So tó bá happen yìí pé Akintoye defect lọ sí NPN ni mo ń try láti sọ, as a member of UPN, and he now went to NPN, how did Akintoye now contribute to the death of his member, of his party member, if it happened? Because tẹ́mi ò bá mọ̀, I don't know. How did Akintoye contributed to the death of his party member now? Ṣé Akintoye ló lead àwọn UPN pé kó lọ máa jólé àwọn NPN ni? Because tẹ́yọ̀ bá ń sọ̀rọ̀, tẹ́yọ̀ bá ń sọ̀rọ̀, no, nǹkan tí tẹ́yọ̀ bá ń sọ ọ̀rọ̀, tẹ́ bá ń sọ̀rọ̀, àwọn èèyàn kan náà wà tó ń witness situation yẹn. Kò ń ṣe àwọn baby nìkan ni ó wà bíbá ẹ̀. Mo lè kéré lọ́jọ́ orí, but I still witness the situation because I said mo mu sìgá ọ̀bọ. My father beat me. Àbúrò dad mi kan of blessed memory, ó ń sunkún, ó ń bẹ̀bẹ̀. Gbogbo family wa dàrú because mo ń tẹ̀lé wọn káàkiri bọ́n ṣe lọ ń jólé. Ìgbà tí mo wá délé, tí mo wá ní ha, wọ́n jó léléyìí, wọ́n jó eléyìí, wọ́n jó eléyìí. Bàbá mi náà, ó kọ́kọ́ gbá ojú mi, ó nà mí ìgbájú gidi ni, tó mú wáyà tó nà mí, tí ẹ̀jẹ̀ ń dà ní gbogbo ara mi ni. Daddy mi fẹ́ẹ́ lù mí pa pé irú ọmọ àlè wo ni mí, ipe èmi ò bẹ̀rù, èmi ń tẹ̀lé àwọn èèyàn tó ń jólé káàkiri pé so tó bá wá attack nǹkan. Mi ò ní party member o, mi ò tí tó ń dìbò ńgbà yẹn. Kẹ́ tó lè dìbò Nàìjíríà, 18, I was not 18 then, mo ṣì wà ní secondary school. So kí ni mo try láti sọ ni pé bàbá mi ní báwo ni mo ṣe máa lọ tẹ̀lé àwọn political, mo eye witness ni èmi àti ọ̀rẹ́ mi, àjẹun kúrò lé o, a dẹ̀ ń tẹ̀lé wọn káàkiri, gbogbo wọn ṣe ń jólé káàkiri là ń tẹ̀lé wọn kiri. Mo wá padà dé rọ̀lẹ́, mo wá ń pàtàn. Meanwhile, àwọn parents mi wọ́n ti kẹ́wọ́ lórí pé yé, ibo lọmọ yìí lọ? Àwa ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ àjẹ́ kí kankan ti ṣe ọmọ yìí kíní kan. Mo wá dé, mo wá ń ròyìn fún wọn pé à ńgbà tó ń délé lágbájá, bọ́n ṣe jólé lé, bọ́n ṣe jólé. Bàbá mi níta ló rán mi iṣẹ́? Wọ́n níta ló rán mi iṣẹ́ ńgbà náà? So tó bá jẹ́ pé lóòótọ́ bàbá Akíntóyè ló instigate pé kọ́ lọ́ọ́ máa jólé l'Ondo State, even tó bá jẹ́ pé bàbá defect, bàbá was part of the victim that would have died. Then number two, for what happened in Ondo State there, I could say lack of understanding. MKO Abiola tó jẹ́ ọkọ ìyá Onítìrí, no, ṣé ẹni tá a bá fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ ká ṣaṣọ lójú eégún náà. MKO Abiola, I love him. I was ní 1983 àbí hope 93, I was a presiding officer under SDP. Mo gba owó, I register as a SDP member and I was a presiding officer. Mo dẹ̀ wà lára àwọn, mo tún ṣe kinní presiding officer nígbà tó ń dìbò. But kí ni mo ń try láti sọ ni pé, but ní 1979 To 83, ngbà tí Awólọ́wọ̀ ń contest, MKO Abiola was NPN. Is Shagari not Fulani? No, if you are now saying that Akintoye joined Fulani, which means that Akintoye later defected to join Abiola then, because Abiola was NPN who said that the best candidate will not win, ipe he is going to spend his last money. Ọ̀rọ̀ tí n bá sọ yìí, anybody tí ò bá, if you are born and you live then, Abiola said, ó ní pé the best candidate will not win and he will spend his last money not to make sure that Awolowo the president Nigeria. Baba Awolowo kan máa spend, he will just be smelling the presidency office, pé Awolowo máa gbóòórùn ẹ̀ ní, but kò lè débẹ̀. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ti ní ẹ̀jìn bíbà, ẹ̀yin tẹ́ jù mí lọ, ẹ̀yin ìyá mi àti bàbá mi tẹ́ wà ń bí, tó bá jẹ́ pé mo parọ́, ẹ jọ, ẹ bá mi sọ pé irọ́ ni mo pa àbí òótọ́. Tó bá jẹ́ irọ́ ni mo pa, and kí ni reason? Ni pé bàbá Awólọ́wọ̀ sọ pé tóun bá di president, ó ní òun máa probe wọn fún owó ITT. Orin tí Ọbásanjọ́ fi kọ, kí lorúkọ ẹ̀, Fẹlá, like Ọbásanjọ́ and Abíọ́lá, international títí international. Ṣé ẹ understand nǹkan tí mo try láti sọ? So bàbá Awólọ́wọ̀ ó sọ mọ́ campaign ẹ̀ pé òun máa probe and so, and why everybody was defending their self-interest now? So Abiola said that, yes, Abiola said, ó sọ pé the best candidate, ṣe tó bá jẹ́ pé ìyàwó ọkọ, tó bá jẹ́ pé Onítìrí ti fi Abiola ń gbà yẹn, or maybe she was not married to him, but ọkọ ẹ̀ gan wà, ọkọ ẹ̀ ó ti ṣe against ọmọ káàárọ̀ ajíire, tó fún gbogbo ọmọ káàárọ̀ ajíire ní free education rí now. Though everybody, because we believe that MKO Abiola repented and all ọmọ káàárọ̀ ajíire later supported him. So ẹni tó ń sọ̀rọ̀ yẹn ni mo ń try láti sọ. Kí ló reason tí Abiola ṣe support, why tí MKO then supported Fulani against Awolowo? My mother lost her dad at her tender age. It was Awolowo that made my mother to go to school. Mummy ní 1956, that was when free education, bóyá 56 or 1955, according to what she told me. It was Awolowo free education that made my mother to go to primary school, man. Though there was no free education during my own that time. Ní time àwọn bàbá mi, kò sí kan tó ń jẹ́ free education, but Awolowo, ilé ìwé Awolowo ni màmá mi lọ. So somebody who has contributed that free education, free health ní South West, we grew up with that idea of free education on South West. Why tí MKO Abiola ṣe go against ẹni tó ṣe free education fún wa then? Why did he? Because he was of his own self-interest náà ni. It was his self-interest. So policies is self-interest. Then number two, fún nǹkan tí màá yẹn sọ yìí pé bàbá fẹ́ di deputy governor l'Ondo State, and that was why he left. He now collided with Ọmọbóríowó. So if eventually Ọmọbóríowó came, he pick as a Ọmọbóríowó now as NPN governor, kò lè mú ọmọ Èkìtì, kò possible to be his vice deputy governor. Ẹjọ́ ẹ̀yin bàbá mi ń gbà yẹn, ta ló ṣá ní deputy governor ọmọ Ẹ̀kí Ọmọbóríowó ń gbà yẹn? Ọmọbóríowó was an Èkìtì man, so it is not possible for an Èkìtì man to pick another Èkìtì man to be his deputy governor. Ó lè pick from Ìkálẹ̀, ó lè pick àwọn Ìka Oǹdó, Ọ̀wọ̀ is the same constituency. Àwọn Ìkálẹ̀ side ọ̀hún yẹn, they are the same constituency. Àwọn that is Ondo North. Ìka àwọn Ondo, Ọ̀wọ̀ ní Ọ̀wọ̀, Ondo, Àkókò, Ọ̀wọ̀ ní Ondo ní North. So tó bá fẹ́ pick nígbà yẹn, either kó pick ní from Ondo North, between Ọ̀wọ̀, gbogbo ìlú tó wà l'under àwọn méjèèjì, or kó pick àwọn tó bá fall sí group Ìkálẹ̀, àbí kó fall sí àwọn tó pick àwọn tó wà ní central. Àwọn central ní Ondo, Ìdànrè, àwọn ìlú wọ̀nyẹn. So it is not possible for Baba Akintoye to become deputy governor. Kò possible to even said he want to be. Ká ní pé mi ò mọ̀ bóyá bàbá defect lọ sí NPN, right? I say I don't know what mi ò mọ nǹkan tí mò ń sọ. Mi ò kí ń like máa sọ nǹkan tí mi ò mọ̀. I don't know if he actually defected to NPN on his second term, but even if eventually Professor Akintoye defected to NPN on the second term. It is not possible for Professor Akintoye to now say he want to be deputy governor, because the governorship candidate then was Akin Omoboriowo, who was an Ekiti man. So it was not possible for another Ekiti man to say he want to be deputy governor in Ondo State. Kò possible. That was why when Baba was from Owo, the deputy governor has to come from Ekiti. So kò possible. So àwọn history kan wà tẹ́ máa ń sọ tí wọ́n yẹ pé nǹkan tí kò lè ṣẹlẹ̀, kò possible, tó yẹ pé mo rí pé propaganda ni. Yes, propaganda ni. Mo sọ pé it affected my family, it affected my own family. Ọkọ bàbá ìyàwó àbúrò popsi mi, ojú mi náà ṣe dáná sunlé wọn báyìí. Mo ṣe káwọ́ lérí gbogbo wọn, they left with nothing. Ìṣojú mi ni wọ́n ṣe dáná, náà ṣe da petrol sí ilé wọn, ilé tí wọ́n kọ́ tí wọ́n dáná sun, because he was a NPN member. And I stayed in that house for títí di ìrọ̀lẹ́. Mo wá délé, mo wá sọ fún daddy pé à ìgbà tó ń jólé bàbá, and my father beat me pé kí ni mò ń wá káàkiri fún odindi ọ̀sẹ̀. Bàbá mi ò jẹ́ kí n jáde mọ́ kúrò nílé because ẹ̀rù ń bà á wípé, "Ah, irú ọmọ yìí, kí ni mo mà láyà o?" Ah, mo lá lọ́wọ́ bó ṣe ń jólé káàkiri rè. Àwa ọmọdé kò yé wa náà ni à ń lọ alọ́wọ́ bó ṣe ń jólé káàkiri. So kò kí ń ṣe pé bóyá mo wá gbèjà bàbá Akíntóyè ń bí báyìí, but tá a bá fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa mọ̀ nǹkan tá a máa sọ. Then number two, tí torí pé mi ò ní bàbá ò ní weakness tiwọn, mi ò dẹ̀ ní bàbá ò ṣe mistake. Ṣebí mo ti wá sórí social media rí tí mo wá sọ̀rọ̀ sí bàbá, tí mo sọ̀rọ̀ sí bàbá pé bàbá, mo sọ̀rọ̀ sí bàbá yìí pé bàbá, ẹ disappoint me, ẹ lọ ń bẹ àwọn èèyàn ẹ ṣe. At least mo ti jáde sórí, mo ti wá sórí page mi rí tí mo ti ṣe show fún bàbá, táwọn èèyàn kan padà wá bá mi pé kí ni reason tí ma ṣe show fún bàbá. Mo ní mo ní right láti ṣe show fún bàbá. Bàbá mi ni wọ́n, mi ò ní access wọn, mi ò dẹ̀ ní nọ́mbà wọn. Tí bá ń bá wọn sọ̀rọ̀, mi ò bá wọn sọ̀rọ̀, mi ò tẹ̀ ń bẹ́ anybody sọ̀rọ̀. But tán bá ṣe nǹkan tí mo like, I will still come and talk. Kí bàbá náà níbi tí wọ́n weak sí, wọ́n dẹ̀ níbi tán ti ṣe mistake. Kò dẹ̀ sẹ́ni tó wà láyé tí ò kì í ṣe mistake. Even Jésù tí gbogbo wa la gbàgbọ́ lẹ́ni, tí àwọn Christian gbàgbọ́, ńgbà tó pè lẹ́ni rere, ó ní kó má pè òun lẹ́ni rere, ó ní ẹ kò sẹ́ni rere kan nílé ayé. Ó wà nínú Bible bẹ́ẹ̀. So kò sí ẹni tó wà láyé tí ò kì í ṣe mistake. But èmi tí mo ń sọ̀rọ̀ yìí, mo ní policy kan tí mo bá ti ń tẹ̀lé yàn, ó hard fún yàn láti gbá èmi. Èmi ò ń ṣe ẹni téèyàn kọ́kọ́ lè gbá. When my loyalty for somebody it's just like bí loyalty mi ṣe wà fún Olóyè Ìgbòho sí, somebody cannot just come kó dẹ̀ so kó gbá mi, kó kàn gbá mi sẹ́. Yeah, tí mi child ni mi àbí ọmọ, I was still under my parents and I was in secondary school, so I was a child. Lẹ́yìn kó kàn lè wá kó kàn gbá èmi, kó kàn gbá mi báyìí, kó dẹ̀ gbá mi. Mi ò ń ṣèyàn tó máa ń gbá, because tó bá fún mi ní information, mo máa ṣe proper findings kí n tó wá sórí social media, kí n dẹ̀ tó sá fún yàn, because mo ní policy. Àwọn tó mọ̀ mí mọ̀ mí dáadáa. Bí mo ṣe nífẹ̀ẹ́ tó, tí n bá sọ pé goodbye fún yàn, ọ̀run àtayé ó kọjá, mi lè bá ẹ ṣe mọ́. Bí mo ṣe nífẹ̀ẹ́ èèyàn tó, tí mo dẹ̀ wà accommodating, tí mo bá kí n tó sá fún ẹ, ó máa ń pẹ́. But the moment tí bá ti rí pé òun ṣe ẹni tí mo lè farati, that is me. Ara bàbá mi ni mo ti mú wà yẹn. Màmá tèmi ò mọ bó ṣe ń ṣe. Ìyá mi, kò sí nǹkan tó lè ṣe sí ìyá mi. Tí ìyá mi bá halẹ̀ pé lágbájá ṣe òun ó ṣe báyìí, tó bá tún wá lọ́la, tó bá tún bá ìyá mi, ìyá mi á tún fà ìmúra. That is her nature. But bàbá mi tó bí èmi, tí èèyàn bá ti tẹ́ lọ́wọ́ ẹ̀, ó ti tẹ́ nìyẹn, ó ti tún àtẹ́tẹ́ dín nìyẹn. Bàbá mi ò tún rí tiẹ̀ rò mọ́, ìbá àjọmọ ìyá ẹ̀, ìbá àjọmọ bàbá ẹ̀. So ẹ mọ̀ pé èèyàn máa ń mú wà lára bàbá. Ara bàbá mi mo ti mú wà yẹn. So a máa ń sọ pé mummy wa ò ní policy. Mummy bá sọ wọ́n sí pé àbúrò àwọn kan lẹ́nìkan, lágbájá kan, tẹ̀mẹ̀dù kan, ó ṣe nǹkan kan fáwọn o, ó dùn àwọn o, ó ṣe kókó o, ó ṣe kókó. Ẹni tí wọ́n mi sọ pé ó ṣe nǹkan tó dùn yẹn, tó bá di next week, tó bá ní nǹkan ṣe, tó pa send invitation letter sí wá fún mummy ní invitation letter pé òun fẹ́ ṣe nǹkan, ìyá mi tó bá máa lọ síbi ṣíṣe yẹn, á ṣe cup, á ṣe handkerchief, á ṣe gift tó fẹ́ lọ pín bẹ̀. Bẹ́ẹ̀ ni àwa la máa sọ pé àmọ́ mi kí ló ń ṣe yín, èèyàn tó da yín nù, tó ṣe léè tó ṣe.
Pé ó tiẹ̀ ẹni tí ó ti ṣe nǹkan tó ti dùn wọ́n tó ti sọ ni o, wípé ẹnìyẹn padà wá bá wọn, because that is heart màmá mi nìyẹn. But tó bá jẹ́ pé daddy mi lèèyàn kan ti ṣe tó ti misbehave síbẹ̀ yẹn, tó wá bá tó wá sọ fún pé kínní, bàbá mi lè sọ pé òun ò wá, á sọ fún yẹn, á ní pé òun kí ló fẹ́ ṣe. But daddy mi náà wá ń forgive èèyàn o, kò ń ṣe pé bóyá òun náà wicked bẹ́yẹn, but wá daddy mi máa ṣí aṣọ lójú eégún. So popsi mi ò mọ̀ bọ́ ṣe báyìí báyìí, mummy mi náà ò mọ báyìí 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 báyìí. But ẹ mọ̀ pé ìgbàgbọ́ tí wọ́n gbà yẹn, wọ́n gba CAC wọn yẹn bí kinní ni. So wọ́n dẹ̀ ti Bíbélì yẹn, that is her nature. Wá ní kinní kan, Ọlọ́run ní nǹkan kan. That is the who my mother is. Gbogbo wa dẹ̀ ti mọ̀ wọ́n síwà wọn. So but èmi náà ò wicked, but tí n bá rí pé ìwọ òun ṣe ẹni tí mo lè bá ṣe, mi ò ní bá ẹ jà, but màá yẹra fún ẹ. Kò sí bá ṣe close to, I will pick my race and run. Mi ò ní bàbá ní the best. But nǹkan kan ti fẹ́ sọ, bàbá Imam Yorùbá tó bá gbọ́ voice mi, wọ́n lè jẹ́rìí. Ìgbà Odùduwà Republic, òun ni gbogbo wa kọ́kọ́ ń ṣe tẹ́lẹ̀ kó tó di Yorùbá Nation aláriwo yìí. Imam Yorùbá ní kí n máa bọ̀ ń lé, kájọ máa sọ lọ káàkiri nígbà tí wọ́n bẹ̀rẹ̀ awareness Odùduwà Republic. When the awareness started, which I was part, yes, I was part of that awareness then. I joined the group and Baba Imam said I should. So there are so many conferences organized. Look, ẹ wo, a dúpẹ́ pé a ti wà ní ayé information tó jẹ́ pé tí nǹkan bá ṣẹlẹ̀, àwọn ẹ ní record ó dẹ̀ máa ní date. Ó ní ara Bàbá Akíntóyè lélẹ́yìí, Yorùbá Know Yourself. This was part of awareness of Yorùbá Nation that Baba was doing. This is 6 years ago. This is 6 years ago. Baba was going round. Oh, nina, oh, nina, Yorùbá Know Yourself, Akintoye. Baba was going round. Tẹ́ bá wo Baba Akintoye, he was going round. There was even one tí wọ́n ń ṣe tó jẹ́ pé Aláàfin, late Aláàfin ló kọ́kọ́ sọ̀rọ̀ ń bẹ̀ tó ṣèwúre, tó yẹ kí wọ́n láti kó àwọn ọba jọ. And Baba was saying that we should rediscover ourselves and how we ká mọ nǹkan tá a jẹ́ and what Nigeria turn us to and how they played us sí ọwọ́ àwọn Fúlàní then. And that ìgbà yẹn ni mo ti ń tẹ̀lé Bàbá Akíntóyè. Àtìgbà yẹn dẹ̀ ni mo ti like Bàbá Akíntóyè. Àtìgbà yẹn ni mo ti like Bàbá Akíntóyè, tó jẹ́ pé ìwé tí Bàbá Akíntóyè ṣe, I recommended that book for so many people. That is why jẹ́ pé ìgbà tí bàbá ṣe àwọn nǹkan tó look disappointing to me, mo sọ pé bàbá àgbàlagbà níyín, tí àwa irú èmi kọ́ ló yẹ kí n wá sórí social media kí n máa wá sọ history pé this is who we are. Ẹ̀yin ló yẹ kẹ́ máa encourage wa, kẹ́ máa sọ pé báyìí làwọn bàbá wa ṣe ní. Kò ń ṣe pé kẹ́ ṣẹ̀ṣẹ̀ máa wá fi ìwé tó ń fi colonize wa, òun kọ́ ló yẹ kẹ́ máa fi là wá lọ́yẹ̀. Mí ní kò sóòótọ́ ń bẹ̀ káfílẹ̀ ẹ̀tẹ̀ ilá ní ká mọ́ra wa náà. Tá a bá fẹ́ mọ́ra wa, máa mọ́ra wa pẹ̀lú fani náà, torí àwọn baba ńlá wa òun ṣe Christian, wọn ò dẹ̀ ń ṣe Muslim. We will know, a ní láti mọ́ra wa pẹ̀lú identity wa ni. But gbogbo time yẹn tí bàbá Akíntóyè tó wà Nàìjíríà, tó ń lọ káàkiri, tó ń ṣe conference, tó ń pè, tó ń ṣe teaching, tó ń kó àwọn ọba jọ, tó ń kó àwọn youth jọ, tó ń sọ bó ló Onítìrí wà ń gbà yẹn? No, where was Dúpẹ́ Onítìrí then? That's it. Bó ni ìyá yẹn wà? Where was him? Where was she when Akintoye, no, 6 years ago, where was she? So how come somebody who started a journey is now a betrayer? That's the question I'm asking gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ àjíire that are now saying that Akintoye is a betrayer. So ẹni tó bẹ̀rẹ̀ nǹkan ni betrayer àbẹ́ni tó join? Tí mo vision tí mo ní, tí mo á ní vision kan sìn, tí mo dẹ̀ ń lọ káàkiri lọ kó àwọn èèyàn jọ, at least kó tó di pé kíní ìwádìí nǹkan tí gbogbo wa darapọ̀ mọ́, kò popular tẹ́lẹ̀. Bàbá Imam Yorùbá Ìlọrin, he has been part of this team for long. But nǹkan tí mo try láti sọ ni pé then wọ́n lọ sí gbogbo àwọn ọba, gbogbo wọn. So àwọn tó bẹ̀rẹ̀ nǹkan tó jẹ́ pé àwọn ni wọ́n, mo sì máa ṣe show fún bàbá o, mo yìí máa ṣe show fún bàbá.
Mo ì máa, tọ́lọ́run bá fún mi ní oore ọ̀fẹ́, mo ì máa ṣe show fún bàbá. Mo dẹ̀ máa sọ ibi tí bàbá ti ṣe mistake fún wọn. Mo dẹ̀ máa fi àwọn mistake wọn fún wọn, tó yẹ pé tí bàbá ò bá dẹ̀ amend, ó máa fà wá sẹ́yìn. Ẹni tó bá jẹ́ olórí máa ń dúró lórí nǹkan kan ni. You don't allow people to manipulate you, because bàbá allow external forces, àwọn ló kó bá àwọn ló cause bàbá. Bàbá want to please everybody, which is not good for a leader. Leader gbọ́dọ̀ dúró. There are some policy a leader should take. So tó jẹ́ pé yes, but baba 88 who came back and was going round, adúpẹ́ no kí ìyá Onítìrí rally. Gbogbo nǹkan tí mo try láti sọ ni pé no, ìgbésẹ̀ wo ni ìyá Onítìrí ti gbé tẹ́lẹ̀ tá a rí tó ń lọ kiri, tó ń sọ̀rọ̀ pé ká mọ́ra wa? What ìgbésẹ̀ did she do? But somebody who pioneer, who started something then and which was recorded, is now a betrayer to the cause he started many years. Somebody who started something now, who started a cause, is now a betrayer to what he started. Ká tó bẹ̀rẹ̀ Yorùbá Nation, àwọn Irish wọ́n ti wà lẹ́nu ẹ̀ tipẹ́, àwọn Scottish wọ́n ti wà lẹ́nu ẹ̀ tipẹ́. Ìgbà wo ni gbogbo kinní ìbẹ̀rẹ̀? Ìgbà wo náà register wá sí United Nations? And somebody now came and said that Ọlọ́run sọ fóun pé a máa gba Yorùbá Nation ní September. I accepted, which is okay. Tá bá sign 5 million votes, this Buhari is going to announce. Tá bá sign 5 million votes, Buhari máa announce wa pé we are Nigeria. After the 5 million votes, Buhari did not announce to us that we are Nigeria. After the 5 million votes, ìgbà tán ní kó máa kọ lẹ́tà sí gọ́ọ̀mẹ̀ntì, mi ò bá wọn kọ́. So I did not write those letters tán ní kó máa kọ sí government. I didn't sign any nonsense. I didn't write it. I didn't sign. Mi ò kọ́. I don't lie. I signed the 5 million, but I didn't write any letter. I didn't write. Even there was a time I said I'm no longer doing Yoruba Nation. I won't talk about Yoruba Nation again. I can talk about my ìṣẹ̀ṣe, but nothing like Yoruba Nation again. Àwọn èèyàn ní kí n má ṣe bẹ́ẹ̀. Mo ní mi ò ṣe mọ́, pé mo ti wà peace up pẹ̀lú àwọn leaders wa, pé so and gbogbo ọwọ́ tó ń gbé yìí, wọ́n máa fago wa sẹ́yìn. And I said I'm not doing again, pé dẹ́mi kí n máa ṣe orientation tí mo ń ṣe lọ, pé tọ́pọ̀lọ́ wa bá ń jí, tọ́pọ̀lọ́ wa bá ń jí, gbogbo wa náà máa mọ nǹkan tá à ń ṣe, pé so mi ò ṣe mọ́. So mi ò sign ẹ̀. Okay, àwọn tí wọ́n sọ pé wọ́n support ìyá Onítìrí fún pé ìyá Onítìrí declare Yorùbá Nation, Ifá tí a ní, torí kì í ṣe Yorùbá ló sọ, Ifá ló sọ. Táwọn babaláwo bá wà ń bí, wọ́n á sọ. Ó ní àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà. Ó ní ẹnìkan ò kì í jẹ́ àwádé, ẹnìkan báyìí kò kì í jẹ́ àwádé, ẹnìkan ò kì í jẹ́ àwádé. Èmi délẹ̀ nìkan máa ń jẹ́. Then number two, ìgbà tí ìyá Onítìrí dé, Ifá òtúrá méjì, mo lè kà yẹn. Ó ní àràbà ni bàbá, ẹni tá a bá lábà ni bàbá, ẹni tó bá bá. Òtúrá méjì ló sọ. Ìgbàgbọ́ àwọn baba ńlá wa lèmi ń sọ yìí o. Ìwòrì méjì, ó ní ẹni tó bá kọ́kọ́ délé ayé ni bàbá fún ni. Ṣe rí pé ó ń jọra wọn? Àràbà ni bàbá, ẹni abálábà ni bàbá. Ìwòrì sọ pé ẹni tó bá délé ayé ni bàbá. So that is pé Ifá kọ́ wa láti respect ẹni tá a bá bá níbì kan, pé tẹ́ ẹ bá bá yàn níbì kan o, ìyẹn ni àràbà ni bàbá. Ẹni tó bá bá lábà, òun ni bàbá ẹ̀. Tó bá jẹ́ ọmọ 90 years tó bá dé ìlú kan, ọmọ 20 years tó bá ń bẹ̀ yẹn ni bàbá ẹ̀, because ó mọ ojú ilẹ̀ jù ẹ́ lọ.
So ìgbà tí màmá Onítìrí dé, tí àwọn bàbá Akíntóyè, gbogbo wọn tí wọn bá fìfẹ́ gba ìyá Onítìrí, ìyá Onítìrí ò lè lẹ́nu bẹ̀. Kò sí idea tó gbé wá tó máa wọlé. So gbogbo 5 million vote tí ìyá Onítìrí tí wọ́n sign, èmi gan wà àwọn group mi ní òmìnira, àwọn tó ń tìdí personally bàbá mi pé ṣé káwọn sign ẹ̀, tí mo ní kọ́ sign ẹ̀ pọ̀. Kóìkí, gbogbo wa ní dára. It's a collective effort, kì í ṣe effort ìyá Onítìrí ní kankan. Dr. Zabi, àwọn bàbá àròpọ̀ ire, everybody tó wà involved tó ń sọ̀rọ̀ lórí Yorùbá Nation, gbogbo wa la jẹ́ kán sign 5 million. Kì í ṣe effort ìyá Onítìrí. Kò sẹ́ni tó mọ̀ ìyá Onítìrí ní ìgbà tó lọ ṣe tó lọ march ní United Nations. Ṣé ìyá Onítìrí ti darapọ̀ mọ́ Yorùbá Nation gbà yẹn ni? Yorùbá wuyì, gbogbo wọn, àwọn ìgbẹ́ tí woman yẹn tiẹ̀ máa ń ké ń gbà yẹn tí wọ́n fi wà ní United Nations. Ìyá mi Adéníkẹ́ Òfin, Adéníkẹ́ Òfin ní Amẹ́ríkà, ó ní kí n dídì ṣe show fún Yorùbá Wuyì, but time yẹn mo wá sí kí n fi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ipe because effort to make. So gbogbo time yẹn tí wọ́n lọ Yorùbá Nation, ṣé ìyá Onítìrí ti darapọ̀ mọ́ agitation tí ó fi wá jẹ́ pé ìyá Onítìrí nìkan? Torí mo gbọ́ táwọn kan sọ pé ẹ gbà tí wọ́n rí ìyá Onítìrí tán, rí ọmọ obìnrin tó ní voice. Ìyá Erelú ò ní voice. Mi ò bá wọn sọ̀rọ̀ rí o. Erelú àtúnwàṣe, òun kọ́ ló ti ń pariwo Yorùbá Nation tipẹ́ ni. No, ìyá Erelú táwọn kan tiẹ̀ lọ sọ pé ó ti gbàbọ̀dè, gọ́ọ̀mẹ̀ntì ló plant ẹ̀. No, ìgbà tí ìyá yẹn ti ṣí, tó ṣí, tó dídì ní page tó fi ń sọ̀rọ̀ Yorùbá Nation, tó ń pe àwọn èèyàn wá, tó ń ṣe interview, bó ni ìyá Onítìrí wà? So tó bá sọ pé ẹni abálábà ní bàbá, ìyá Erelú senior Onítìrí nínú agitation yìí. Ìyá fa kí ni orúkọ ìyá yẹn jàre? Ìyá Christian yẹn àti ọ̀pọ̀lọpọ̀ wọn bẹ́ẹ̀, àwọn ìyá yẹn, orúkọ ìyá yẹn sápá mi lórí sí, ìyá tó búra yẹn, gbogbo wọn senior ìyá Onítìrí. But respect náà fún ìyá Onítìrí yí pé ìyá Onítìrí ó jẹ́ ìyàwó MKO Abiola. Wọ́n dẹ̀ fi June 12, wọ́n fi respect ẹ̀ pé ọmọ káàrọ̀ ajíire tó fẹ́ tí àwọn Yorùbá rí bí olùgbàlà wọn ń gbà náà, tí àwọn Fúlàní tó jẹ́ pé Fúlàní ìdẹ̀ ni bàbá wà lóyà sí tẹ́lẹ̀, àwọn náà ló padà end life bàbá. Òun ni wọ́n ṣe sọ, òun ni wọ́n ṣe gbé ìyá Onítìrí. Òun náà ẹ ṣe ìdí nìyẹn tó ṣe gbà ìyá Onítìrí àṣàṣáájú. Ìyá Onítìrí ò ní quality aṣáájú kankan, kò ní. Báwo ló ṣe jẹ èèyàn tó ẹ̀ṣẹ̀ dé lánàá? Báwo ló ṣe máa dé tó wá lead? But they accepted him because he came with the name of MKO Abiola, period. Tó bá jẹ́ pé wọ́n ń ríran, àwọn tó ń ríran pọ̀ nù social. Wòlíì ni bàbá kìíní, wòlíì ni bàbá àròpọ̀ ire náà, wòlíì làròpọ̀ ire. Wòlíì wà láàárín àwọn tó ń ṣe agitation. So òpó ẹ̀ṣẹ̀ sọ pé òun ríran kan, àwọn tó ń ríran ti wà lágitation tẹ́lẹ̀, but respect MKO Abiola ná fún ìyá Onítìrí láti gbé ìyá Onítìrí wá sí agitation, láti wá sọ di aṣáájú. Respect ọkọ ẹ̀yẹ ni wọ́n fún. So respect wọ́n dẹ̀ fún ìyá Onítìrí. So number two ni pé, kí ni reason tí ìyá Onítìrí ṣe máa bá olóyè ṣe tí ò ní bá Akíntóyè ṣe? These people are together. O ò lè play game láàrin wọn. Tó lóye bá ń bá ìyá Onítìrí sọ̀rọ̀ lẹ́yìn, kò sí nǹkan tó bá bá ẹ sọ tí ò ní sọ fún bàbá. Ìyá Onítìrí ni òlu ọpọlọ ẹ̀dẹ́ level yẹn. Olóyè ló gbé bàbá kúrò Nàìjíríà náà ńgbà tí life bàbá wà threatening. Olóyè Ìgbòho ló gbé bàbá lọ Kútọ́nù náà. Olóyè ló gbé bàbá lọ sí Kútọ́nù. Olóyè Sunday Ìgbòho, òun ló gbé bàbá lọ Kútọ́nù náà. O bàbá ti wà ń Kútọ́nù ṣáájú olóyè. Ìgbà tó fi gbé bàbá já ń gbà yẹn, mo mọ̀ kán gbé bàbá já, but wọn ò declare fún mi pé Kútọ́nù ni bàbá wà. US mo ti ẹ̀rù bóyá bàbá ti lọ kó tó di pé later mo wá mọ̀ pé Kútọ́nù náà wà. Olóyè ló gbé bàbá lọ sí Kútọ́nù. So they have been together and they have been managing their, wọ́n ti manage weakness ara wọn. They olóyè mọ ibi tí bàbá weak sí, bàbá mọ ibi tí Sunday weak sí, and they have been, wọ́n ti jọ wà. It's just like ìsìn kí n lọ́rẹ̀ẹ́, kí n lẹ́yìn kan, mo mọ weakness ẹ̀, mo mọ ibi tó weak sí, but ó jẹ́ ẹni tí mo like. So ó hard fún anybody láti wá sáàrin, láti wá dàrin irú èmi àtẹnìyẹn rú. Ó máa le díẹ̀. So fún ìyá Onítìrí láti wá fẹ́ máa gbé olóyè Ìgbòho mọ́ra, kó má bá bàbá sọ mọ́, it is mischief. Mischief nìyẹn.
Yes, warrior wa lolóyè now, which means pé ìyá Onítìrí fẹ́ take leadership, then kó folóyè ṣe warrior ẹ̀, which is dangerous for olóyè. So ìyá Onítìrí á wá gbé olóyè mọ́ra. They will now rub wọ́n á join now together, they will now wá máa mẹ́sì kínní. So which is pé ìyá Onítìrí ó fẹ́ yọ bàbá kúrò ní agitation yẹn pátápátá. She want to take over. Ìyá Fáṣakin ni mò ń sọ. Ìyá Onítìrí ò sí ní ìyá Fáṣakin. Gbogbo ẹnu mi ni mo fi sọ. Ọdún wo ni ìyá Fáṣakin ti bẹ̀rẹ̀ agitator? Ọdún wo ni ìyá Fáṣakin ti bẹ̀rẹ̀ agitation? Ọdún wo ni ìyá Onítìrí ti bẹ̀rẹ̀, ìyá Fáṣakin ti bẹ̀rẹ̀ agitation? Ọdún wo ni ìyá Onítìrí dé? Ìyá Onítìrí ò sí ní Erelú, kò sí ní ìyá Erelú, kò sí ní ìyá Fáṣakin, kò sí ní ọ̀wọ́n, but wọ́n respect ẹ̀. Respect ni wọ́n fún torí pé ó jẹ́ ìyàwó MKO Abiola. Ó tán, it's just respect, respect ni. So in any way, kò yẹ kí ìyá Onítìrí divide the team yẹn sí méjì, because now a kì í búra wa tẹ́lẹ̀, àwa di faction táwa ń búra wa ń sìn, all because of what happened. Èmi ò báyàn búyàn kankan o. Ẹni tó bá dẹ̀ fẹ́ bú mi, kó bú mi. Now we now become enemy of ourselves. Tí gbogbo wa lẹ́nu wa òkò, ẹnu wa ti ń kò, but now but division dé àárín wa. So báwo ni ìyá Onítìrí ṣe máa fẹ́ gbé olóyè Ìgbòho mọ́ra, tó ń bá olóyè sọ̀rọ̀ lẹ́yìn? Òun bá olóyè sọ̀rọ̀ lẹ́yìn, o ò bá Akíntóyè sọ̀rọ̀. Ṣé o mọ̀ pé kò sọ̀rọ̀ tó bá sọ fún olóyè Ìgbòho, kì í ṣe Akíntóyè ló sọ fún náà? Wọ́n jọ wà papọ̀ ní náà. Ìjọsí tó ń hànà olóyè as a professor, as a ní kíní, àwọn àti Akíntóyè kan lọ́jọ́ wà ń bẹ̀. Common sense, ó yẹ kó sọ fún ìyá Onítìrí pé olóyè tó ń bá sọ̀rọ̀ kó ọ̀rọ̀ tó bá ń sọ fún olóyè tó ń bá sọ lẹ́yìn yẹn, Akíntóyè ló ń bá sọ. Because they are together. Wọ́n jọ wà ní Benin Republic ni, wọ́n jọ ń ríra wọn, they talk, they do everything together. So it's hard for somebody to just come and separate them. Kò ṣeé ṣe, kò possible. That's why ìgbà tí wọ́n fi ń ìgbà tí Kóìkì fi wà lọ́dọ̀ olóyè ńgbà yẹn, táwọn èèyàn fi sọ, mo ní, "Look, ẹ fi Kóìkì àtolóyè ńlẹ̀." Everybody remember I said something there pé Kóìkì àtolóyè, olóyè ti understand Kóìkì, olóyè wise, ó understand Kóìkì, ó mọ ibi tí Kóìkì weak sí, but òun ló mọ̀mọ́ fi Kóìkì lẹ̀. Tó bá fẹ́ lé Kóìkì, á lé. Ẹ fi wọ́n lẹ̀ kán jọ team up. Ìgbà tí ẹ wo, let me tell you something, gbogbo time yẹn, olóyè ní vision, Kóìkì náà ní tiẹ̀. Kóìkì níbi tó weak sí, but ìgbà tí Kóìkì lọ bá olóyè Nàìjíríà, ẹ wo transformation tó dé gbogbo rally náà, ẹ wo transformation. Òun náà máa ń sọ pé èèyàn méjì tí wọ́n jọ wà tọ́jọ́ ìyàtọ̀ sí mi pé ẹ perfect. Ọkùnrin àti ọkọ àtìyàwó mi, wọn ò, ọkọ àtìyàwó go ò perfect. Compliment ni. We compliment ourselves in everything we do. Your husband has his own weakness, ìwọ ìyàwó ní titi ẹ. You now compliment each other. Ìyàwó olówó kan wà, wọ́n ní ó máa ń jalè. Now I won't mention, but it is a figure. Ìyàwó èèyàn gidi ni, but this woman has weakness of kleptomania. Tó bá lọ sí shop, ó lè jí nǹkan £1, and because of that, ọkọ ẹ̀ máa ń gbé security tẹ̀lé káàkiri. Security yẹn máa ní owó lápò. Ọkọ ẹ̀ ò kọ́lẹ̀ because ó mọ ibi tó dá sí. Ọkùnrin yẹn ò tó bẹ́ẹ̀ kó kọ obìnrin yẹn, ṣùgbọ́n ó mú security tẹ̀lé. Tí obìnrin yẹn bá ti jí nǹkan, security yẹn máa san owó ẹ̀kan tó jáde débi tó máa ti harass ẹ̀ pé ó jí nǹkan. Nǹkan tó jù lọ, ẹni tó máa jí nǹkan ₦2 yìí, nǹkan tó wà lọ́rùn ẹ̀, millions ni o. So òun náà ń pè ní complementary. Life is complementary. So olóyè Ìgbòho, ó mọ ibi tí Kóìkì weak sí, bọ ìgbà yẹn ariwo o, Kóìkì ni o, òun ló gbàbọ̀dẹ̀, òun ló ṣe, òun ló ṣe, òun ló ṣe kókó, òun ló ṣe kókó kókó kókó. But after that, ẹ wo transformation tó dé tó bá rally ńgbà yẹn. But after tẹ ẹ pín wọn níyàtọ̀, ẹ wo bí gbogbo nǹkan ṣe lọlẹ̀. Same way náà, bàbá Akíntóyè àti olóyè tó ń jọ team up, tó ń jọ wà together, olóyè mọ ibi tí bàbá ti weak, bàbá mọ ibi tó lóye weak sí, bàbá mọ nǹkan tó ń tolerate pẹ̀lú olóyè, olóyè Ìgbòho náà mọ nǹkan tó ń tolerate pẹ̀lú bàbá. But as a mature man, ẹ lè expect pé kólóyè Ìgbòho kó dé kó máa bá yín rojọ́ bàbá Akíntóyè. Kò possible.
That is because that's the quality of a leader. Tó lóyè Ìgbòho bá ti di pé ó ń gossip, tó ń rojọ́, tó ń bá yín rojọ́ pé Akíntóyè o, tó ń rojọ́ àwọn èèyàn ká, èmi gan ò lè bá ṣe mọ́. Èmi wà lára àwọn tí màá kọ́ sọ fún pé Sunday Ìgbòho, you are a useless man. Mi ò mọ̀ pé èèyàn jákujàku ni ẹ. Kí ni mo o bàbá òfòwò ni ẹ. Màá sọ fún pé mi ò bá ẹ, mi ò tẹ̀lé fẹ́ gbọ́rọ̀ ẹ̀ mọ́ sétí mi. Ìyẹn ò mí pé bàbá ò níbi tí bàbá kù sí. Mo ẹwà, èmi ò pé náà. Ṣé mo pé ni? Mi ò pé, but àwọn tó fẹ́ràn mi fẹ́ràn mi irrespect of my weakness. Àwọn tó dẹ̀ hate mi, wọn like mi, wọn kàn fẹ́ mọ nǹkan, wọn fẹ́ mọ weakness mi, but wọn like mi. But àwọn tó fẹ́ràn mi, respect of my weakness, they still love me. I'm not perfect. Ọlọ́run nìkan ṣoṣo ló pé. So fún ìyá Onítìrí láti wá form team pé òun fẹ́ declare nation, it is very wrong. Ó wrong ìbàjẹ́. Mo máa ń sọ nǹkan kan, àwọn èèyàn mi dẹ̀ máa ń bú mi. Mo ní Yorùbá nation, aláfẹ́ gba Yorùbá nation, akàn aláfẹ́ pa Yorùbá nation, afẹ́ gba Yorùbá nation. Àwọn kan wà nínú ilẹ̀ káàárọ̀ àjíire, wọ́n ní pé àwọn baba ńlá wa, wọ́n ní wọ́n ń bọ̀, àwọn orúmọlẹ̀ ń rìn. Olódùmarè ní kó padà sóde ayé. Ìgbà tán wá dé, tán wá ń lọ, ọ̀rọ̀ yẹn bá dàbí ọ̀rọ̀ àwọn ọmọ Israel. Ó dẹ̀ pé inú èjì ogbè náà ní history yẹn wà, inú èjì ogbè ni. Ọ̀nà tí àwọn orúnmọlẹ̀ ti gbà, ó wá dàrú mọ́ wọn. Gbogbo wọn, wọ́n wá bẹ̀rẹ̀ sí nípò yìí, wọn ò mọ̀nà mọ́. Ojú kan ni wọ́n wà, they could not, wọn ò lè lọ síwájú, wọn ò lè lọ sẹ́yìn, wọ́n kàn ń pò yìí, wọn ọ̀nà dàrú. Ìgbà tó ọ̀nà dàrú mọ́ wọn, àwọn orúnmọlẹ̀ wá padà sọ́dọ̀ Olódùmarè pé àwọn ò mọ̀nà mọ́ o, ibi tó Olódùmarè rán àwọn, àwọn ò lè lọ mọ́ o. Olódùmarè wá sọ pé wọn ò rúbọ èṣù, wọn ò gbẹ́bọ fẹ́ṣù. Ẹni tí ò bá dẹ̀ ti gbẹ́bọ fẹ́ṣù, ó máa ní problem. Àwọn arúnmọlẹ̀, wọn ò rúbọ fún èṣù, ọ̀nà dàrú mọ́ wọn. Ìgbà tán wá gbé ẹbọ fún èṣù, ìgbà yẹn ni ọ̀nà tí wọ́n ti ń rìnrìn tó dàrú, tí ò ní ìyanjú, bọ́n ṣe gbọ́bọ fẹ́ṣù báyìí, bí ọ̀nà ṣe là fún gbogbo wọn nìyẹn, because they ignore little things. Same way náà pẹ̀lú ìyá Ọ̀ṣun. Gbogbo nǹkan tí wọ́n ń ṣe, wọ́n láwọn àwọn 16 rúmọlẹ̀, wọ́n ka Ọ̀ṣun sí pé obìnrin àtẹ̀yìntọ̀, who are you? Gbogbo nǹkan tí wọ́n ń ṣe ò ní ìyanjú. Everything tó ń dáwọ́lé kò ní ìyanjú, torí pé wọn ò carry Ọ̀ṣun along. Ìgbà tó ń padà lọ sọ́dọ̀ Olódùmarè, Olódùmarè wá sọ fún wọn pé obìnrin tó ń yàn sáàrin yín kọ́, wá ìtẹ́ ṣe fojú di. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe, ẹ máa bá a sọ. Tẹ́ bá dẹ̀ tí ń bá a sọ, á máa níyànjú. Bó ṣe pọ̀ fún sáàrin nìyẹn. Gbogbo nǹkan tó ń ṣe, ó bẹ̀rẹ̀ sí níyànjú. So igi kan ò kì í dá igbó ṣe, igi kan kì í dágbó ṣe. So tí màmá bá join team, Màmá Fáṣákín, ó ti pẹ́ nínú agitation. She could as well created her own territory. People will follow her because she had voice and people follow her. Yèyé Dára, she has many followers. She could create her own territory. Ó dẹ̀ máa ń pe olóyè wá sí group ẹ̀, wá sí show ẹ̀ dáadáa, and people will follow her. Ìyá Erelu is an elderly person. She could create her territory and people will follow her, but none of them never did such. Why should Ìyá Onítìrí now create another territory? Why should she do that? Why should Ìyá Onítìrí do that? Wọ́n ní àìrìnpọ̀ ọmọ ejò òun ló jẹ ọmọ ejò níyà náà. So Ìyá Onítìrí, now what I'm saying is that now we have the rich aláwọ̀ èèyàn tó ń pẹ́ wọ́n ní business all over the country. A fẹ́ gba nation, Adenuga á protect business ẹ̀. He will protect his business. Ọ̀tẹ́dọ́lá á protect business ẹ̀. Ọbatẹ́rù á protect business ẹ̀. Alákìjà á protect business ẹ̀. Gbogbo àwọn ọmọ káàrọ̀ ajíire, Ọkọ̀yà á protect business ẹ̀. They will protect their business. So a fẹ́ gba nation, all these people, àwọn ex-governors wa tó ẹ pé wọ́n gba salary Nàìjíríà, tí wọ́n mọ̀ bóyá tẹ́ bá gba Yorùbá nation tán, Jákó náà máa bọ́. They protect. So those are the people that we still need to carry them along to be part of this. Even if they are not gbójú síta, they must be part of us behind the scene. Abiola was protecting his business. That was why he was against Awolowo. He might not be pé ó against our Yoruba, but he knew that Shagari would back him. Baba Awolowo ní òun máa probe ẹ̀, but he knew Shagari might not probe him, and he said Awolowo will not win. Did Awolowo win? The best candidate will not win. Awolowo didn't win. So politics is interest now. It's about interest, about self-interest. It's about self-interest. Mi ò hate Abiola torí pé ó ṣe NPN. We all supported him during June 12, and I had a very terrible experience that tí n bá ṣe Ọlọ́run tó fẹ́ràn mi, I'm supposed to be one of the people tó yẹ kí àwọn kílàngó pa fún MKO, especially tó ṣẹlẹ̀ ní Yaba lọ́jọ́ yẹn tó ń pa àwọn èèyàn. 5 minutes escape ni mo ní, just 1 minute escape ni mo ní nígbà táwọn kílàngó yadé Yaba tó ń pa àwọn èèyàn, tó ń shoot everybody. Èyí tó ṣẹlẹ̀ ní Ìkẹjà náà, little mo escape náà ni mo ní. Ẹ̀ẹ̀mejì ni mo escape ikú nígbà June 12 crisis tó ṣẹlẹ̀ níkẹjà. Bí àwọn ọmọ káàárọ̀ àjíire wọ́n ṣe jà fún Abíọ́lá ni mo ń try láti sọ ẹ̀. So àwọn aláfẹ́ gba òmìnira, a ní a build security. Number one, to have your nation, you must build a security. Kí ni security force wa? Kí ni security force ta ní ta fẹ́ fi declare nation? Ìyẹn ni mo máa ń sọ. Kí ni ọ̀rọ̀ fẹ̀yìntì kọ́ là ń sọ ń sè é? Kí ni security ta ní ta fi ń declare nation? What is the security? Kí lẹ di central bank account wo lẹ ní tẹ́ fẹ́ máa run? Àbí orí íńtánẹ́ẹ̀tì lẹ ti fẹ́ máa run Yorùbá nation? That's the question o, because mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kàwé ńgbà tó dọ̀rọ̀ Yorùbá nation yìí, ó ti sọ wá di ẹni tí ṣé frustration ni ò jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe ni. CBN wo lẹ ní tẹ́ fẹ́ fi máa exchange rate? CBN wo lẹ ní tẹ́ fẹ́ fi máa exchange rate? CBN wo lẹ ní ẹnu ẹ declare nation? CBN wo lẹ ní tẹ́ fẹ́ fi exchange rate? Ẹ declare nation, àwọn civil servants wọ́n ń lọ bíṣẹ́, àwọn èèyàn ń prepare fún election. Tó bá jẹ́ pé a ti gba nation wa, kò yẹ kí ẹni ọmọ káàárọ̀ ajíire kankan, kò yẹ kí wọ́n, none of them should contest again. Àwọn Britain ti kúrò ní Brexit, táwọn àwọn European Union tó bá fẹ́ ṣe election, kò sí ọmọ British kankan tó lè contest for any position mọ́ nbẹ̀, because they are no more. And we are in a civilized age. Láyé àwọn baba ńlá wa gan tí wọ́n ń jagun, tí Ọ̀yọ́ empire, tí àwọn ìgbèríko tó wà ní under Ọ̀yọ́, baálẹ̀ ò kàn lè déédéé declare ara ẹ̀ àsọba lọ́jọ́ kan, wọ́n ogun máa ṣẹlẹ̀. Baálẹ̀ ìlú tó bá fẹ́ declare ara ẹ̀ àsọba á ti build ọmọ ogun, wàhálà máa ṣẹlẹ̀ nílùú yẹn náà. A ti di ẹrú, a ti di ẹrú, a ti dẹrú, a ti dẹrú. So tá a bá fẹ́ kúrò lóko ẹrú, ọgbọ́n la máa fi ṣe náà. Most of àwọn tó ń sọ̀rọ̀, abroad ni majority wà. Kí ni life àwọn èèyàn lé? Ṣèbí òun náà yìnbọn fún Saheed ọmọ bọ́tà? Tó bá jẹ́ pé Saheed ọmọ bọ́tà, tó bá yẹ pé kò lájẹsára, ṣé kò sí ní kú? Àwọn Fúlàní látàyè Babangida ni wọ́n ti kó sójà Fúlàní sí South West. Ìgbà kílàngò, àwọn Fúlàní ni gbogbo wọn náà, kì í ṣe àwọn èèyàn wa náà. Àwọn Fúlàní tí wọ́n kó Fúlàní sílẹ̀ wa, ṣé wọn ò mọ nǹkan tí wọ́n ń ṣe ni? Tó dẹ̀ jẹ́ pé Muslim ni wọ́n. Mo sọ́rí o, Muslim Yorùbá yàtọ̀ sí Muslim North o, torí tí Muslim North bá yìnbọn fún ẹ, àlákùbárù ló máa sọ o. Kò dẹ̀ ní rí as anything, because number one, infidel ni wọ́n kà wá sí. Gbogbo ọmọ Yorùbá, infidel ni wá lọ́dọ̀ àwọn Muslim North. So tó bá ṣe kankan fún wa, infidel ni wọ́n pa wọ́n á dẹ̀ ṣe àlákùbárù lè wá kí àlákùbárù lè wá lórí ni.
So wọ́n wà ń bẹ̀, wọ́n wà ń bẹ̀. Ìyẹn àwọn Muslim yẹn, wọ́n wà ń bẹ̀. They are all there. Ìyẹn àwọn Fúlàní náà kó jọ sọ́dọ̀ wa. Even wọ́n sọ pé àwọn Boko Haram tí wọ́n rehabilitate gan, wọ́n ní South West náà kó wọn sí. So ẹ wá declare illusional nation, because illusion lèmi kà sí now. Ẹ lè declare nation lórí internet. Wọ́n ń declare nation lórí internet. Wọn ò kì í declare nation lórí internet. Ìyàtọ̀ wà ní rally àti kan reclaim land. Reclaimant of leadership ní MKO Abiola wá ṣe tó ń fi gbé fún treason tó result into death of many Yoruba people. Àwọn Wọlé Ṣóyínká sá lọ ní Táíṣó láàrin gbogbo àwọn Gani Fáwẹ̀hìnmí yẹn, ikú yẹn ni gbogbo wọn kú gbẹ̀yìn. Wọ́n pẹ́ ní ẹ̀wọ̀n tó gún wọn lábẹ́rẹ́, gún wọn lábẹ́rẹ́, gún wọn lábẹ́rẹ́. Ẹ̀wọ̀n ẹni méjì ló survive tó sì wà láyé lẹ́nìí tó survive, Fẹ́mi Fálànà àti bàbá Wọlé Ṣóyínká. Wọlé Ṣóyínká sá lọ. Kò sí anybody tó bá witness June 12 tó máa tún gbàdúrà kí bloodshed tún ṣẹlẹ̀ mọ́ ní South West. Kò sí anybody tó bá witness tó máa tún ní kí bloodshed tún ṣẹlẹ̀ Nàìjíríà. Bisla lórí ayé ò ní da. I'm going to block you, you are an idiot here. Don't come here and curse me tó bá yẹ ọmọ àlè. So kò sí anybody tó bá witness June 12 tó máa sọ pé nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà tó tún padà ṣẹlẹ̀, because idiot ẹ bá wá síbi tó ń sọ pé true. Ọmọ ọdún mélòó ni ẹ́? Ọmọ ọdún mélòó ni ẹ́? Tó bá jẹ́ pé lóòótọ́ ọkọ ìyá Onítìrí lẹ MKO Abiola, tí ìyá Onítìrí dẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí Abiola sọ pé òun fẹ́ reclaim, ìyá Onítìrí gan àwò pé ó yẹ ká fọgbọ́n ṣe é, tí ẹ̀jẹ̀ wà lójú àwọn people ẹ̀ tí wọ́n ready àti pa wá. So fún ìyá láti declare nation, illusion lè bí kà sí o. Ìjọ tó ní ìyá declare nation, mo ní mi ò rí ẹ̀pá ní nation kankan, because nation ta ní tí Tinubu wọ́n mọ̀ fún election, tí àwọn èèyàn fẹ́ ṣe senator tí wọ́n lẹ poster kiri, tí Àtíkù ń campaign, tí Peter Obi ń campaign, kò yẹ kí ọmọ South West kọ̀ọ̀kan tún campaign mọ́ tó wẹ́ pa ti ní nation. The reclaimant tí ìyá ní káwọn youth lọ máa ṣe, kí àwọn youth kán lọ sí Dọ̀dá Bara, kán lọ rí wọ́n máa gbé wọn ní nà fún treason now, which can result to their deaths. Yes, Nàìjíríà la wà now. Ẹ mọ̀ kakí lókè, kakí ní inú, agbádá lókè ní Buhari o. Sójà ni o. A sójà is a sójà o. Kakí nísàlẹ̀, agbádá lókè ní Buhari o. Kakí ló nísàlẹ̀. Ṣé wọn pé ìgbà tí àti kìíní ìgbà yẹn tí Buhari Babangida tó lóun di president, wọ́n á ní kakí ló, wọ́n á ní kakí nísàlẹ̀, agbádá lókè. Kakí nísàlẹ̀, agbádá lókè ní Buhari. Is a soldier. Sójà ní Buhari. So he's not a democrat. Pé democrat kan ni wọ́n, irọ́ ni wọ́n ṣe democrat. Báwo ni sójà ṣe máa jẹ́ democrat? Ẹ̀ tó jẹ́ pé gbogbo ayé ẹ̀ ogun ló fi jà. Buhari ló overthrown àwọn ajáṣin o, tó gbé gbogbo wọn sẹ́wọ̀n o, tó gbé àwọn ajáṣin sẹ́wọ̀n o, tó kó gbogbo wọn sẹ́wọ̀n gbà náà o ní 1983 o. Buhari ni o. Òun ló overthrown government Second Republic o, tó ba tó pa tó da democracy rú o. So tó bá wá ń wọ agbádá ń sìn, nǹkan tó fi gbogbo ayé ẹ̀ ṣe ṣó ti kúrò lára ẹ̀ ni. Ó lè máa pretend kó máa ṣe bẹ́ẹ̀ ni pé òun ò rí nǹkan kan, kò ní sọ̀rọ̀ náà, but abẹ́ ẹ̀ náà ti máa sọ̀rọ̀. So àwọn youth tẹ́ni kan lọ máa ṣe reclaimant. Tó bá lọ ṣe reclaimant, tí nǹkan kan bá ṣe wọ́n, kí lẹ fẹ́ sọ? EndSARS, àwọn èèyàn ò tí ì recover lórí ọ̀rọ̀ EndSARS náà. Kò sẹ́ni tí òun kó kúrò lóko ẹrú Nàìjíríà.
Ẹ káàbọ̀, ìyá mi. Ẹ jẹ́ má bínú pé mo mi kí everybody. Ẹ má bínú, ìṣẹ̀ṣe làgbà. Ẹ má bínú pé mi kí gbogbo ilé ẹjọ́. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Yes, ìyá mi Àdùkẹ́ Ìlọrí, yes, MKO náà ló sponsor Buhari 1983. Yes, MKO náà ló sponsor Babangida, bá a ṣe gbọ́ nìyẹn. But ìkọ́ tá à ń sọ ni pé kàkí ló wà lábẹ́ Buhari, agbádá ló wà lórí ẹ̀, ẹ̀jẹ̀ wà lójú anybody tó bá jẹ́ khaki man. Khaki man, wọ́n ti train wọn. Ẹ̀mí èèyàn ò nítumọ̀ sáwọn tó wọ khaki. Ẹ̀mí èèyàn bí adìyẹ la ṣe rí lójú wọn. Number one, ẹ̀ ń blame Akíntóyè. Àgbàlagbà l'Akíntóyè o. Tó bá ní kó resign, nǹkan tí mo ń try láti sọ ń ṣe ni pé mi ò ní bàbá ò níbi tó weak sí. Mo ti sọ̀rọ̀ mi láti bẹ̀rẹ̀. Kàkí tí Akíntóyè bá níbi tó wà, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí í pààyàn, gbogbo ilẹ̀ máa kígbe pé Akíntóyè olórí burúkú máa ní bàbá tó bàbá akúmàkú atọ́run máa lọ. Orin tẹ̀yìn ọmọ káàárọ̀ ajíire á máa sọ nìyẹn o. Wọ́n á ní ató kú máa kú, àtọ̀run máa lọ. Ó ti fi ẹ̀mí àwọn ọmọ wa, ó ti fi ṣòfò, ṣùgbọ́n àwọn ọmọ tiẹ̀, ó kó wọn pamọ́. Kí ló dé tí ò ṣe rán àwọn ọmọ ẹ̀ pé kọ́ lọ́ máa reclaim? Reclaim l'Abíọ́lá ṣe. Reclaim, àwa ń bẹ̀ o, a witness ẹ o. Reclaim ní MKO Abíọ́lá ṣe o, tábíọ́lá fi dèrò ọ̀run o, tó ń gbé Abíọ́lá o, tí wọ́n jà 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 jà. Bẹ́ẹ̀ lọ́wọ́ military ní ọwọ́ ológun ló fi ń bá wa lò. Tí Buhari ò bá lọ́wọ́ ológun, kò yẹ kó gbé Kánú, kò yẹ kó ní kó lọ attack olóyè Ìgbòho. Reclaim ní Abíọ́lá ṣe tí ẹ̀mí fi sọnù, ẹ̀mí sọnù. At the end of the day, Abíọ́lá kú, wọ́n pa Abíọ́lá. Kódà ìgbà tí mo gbọ́ bọ́n ṣe pa Abíọ́lá gan, ó dùn mí, mo sunkún. Nígbà tí wọ́n yìnbọn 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 torí àjẹsára tó ń ra Abíọ́lá pa, ṣé mo pé wọ́n ní wọ́n fọ́ odó mọ́ bàbá yẹn lórí nìṣá tán pa bàbá yẹn. Ẹ dẹ̀ mọ adúrú ẹ̀mí tó sọnù nígbà náà. Ẹ mọ adúrú ẹ̀mí tó sọnù nígbà náà. Ẹ mọ adúrú ẹ̀mí tó sọnù. So now, ṣe tún fẹ́ kẹ́mi sọnù ni? Because àwọn youth tẹ́ni kọ́ lọ máa ṣe reclaim. Ẹni tó bá fẹ́ lọ ṣe reclaim, kọ́ lọ ṣe reclaim, but nǹkan tó jú wọ́n ní nǹkan tí ojú òkú bá rí ní sàárè, ikú ló mú wá. We have to think about the past. Gbogbo wa la mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Russia. Àwọn Ukraine, wọ́n ní nǹkan ogun, but Russia stronger ju Ukraine lọ. Look at what happened in Russia and Ukraine. Ẹ mọ iye adúrú ẹ̀jẹ̀ tó ti sọnù. Ẹ wo bàbá, kí lorúkọ ẹ̀, Sunday God General, Pastor Sunday Adélájà, pẹ̀lú ṣọ́ọ̀ṣì tó ní 20 million ní member ṣọ́ọ̀ṣì Pastor Sunday Adélájà àti ilé àti gbogbo ẹ̀. Pastor Sunday Adélájà, ó họ ní tó escape ààrẹ ọ̀gbọ̀n àríkúyẹrí ni. Ó ní láti sá wá pẹ̀lú family ẹ̀ pé tẹ̀mí bá wà láyé, ìrètí ń bẹ. Ìyẹn ní Ukraine. Àti àwọn ọmọ èèyàn wa kọ̀ọ̀kan tí wọ́n rí opportunity tí wọ́n sá. Irú Pastor Sunday Adélájà ń sìn ló lè wá ròyìn nǹkan tí Ukraine bó tiẹ̀ sọ pé ó ní Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀, wípé God ló ṣe, pé torí pé God fẹ́ kí gospel gbogbo yẹn brain washing nìyẹn. Ṣe mọ̀ pé ìgbà tí Ukraine ṣẹlẹ̀, ibi gan ta sí Pastor Sunday Adélájà pé no, ìgbà tí wọ́n lọ attack ilé olóyè, òun fi olóyè ṣe yẹ̀yẹ́. Nísìnyí tí ìwọ tó jẹ́ God general, ó yẹ kó lo agbára ẹ kó fi prevent, kó kàn pàṣẹ bọ́ ò rágbára yẹn lò náà. Ṣe mọ̀ pé ìgbà yẹn mo ta sí Pastor Sunday Adélájà pé ò rágbára yẹn. That's why tó jẹ́ pé wọ́n ní tí nǹkan bá ń ṣèyàn, bá yọ ẹni tó wà nínú ìṣòro, because o ò bọ nǹkan tó lè bá ẹ lọ́la. Ẹni tí ò tí ì kú ò mọ orúkú tó máa pa ń. Ó wù wá ká kúrò Nàìjíríà, tá a dẹ̀ máa kúrò, tó jẹ́ pé nǹkan tọ́lọ́run ò dá ni. Ọlọ́run kọ́ ló dá Nàìjíríà. Ilẹ̀ wa lọ́lọ́run fún wa. Àwọn tó sọ wá di sọ wá di ẹrú. Okay, ẹ ṣe killing. Ẹ mọ̀ pé wọn ìbí mi ń gbà náà. Please remind them of killing thousands of Yoruba men in 1963 because of, ẹ ṣe bọ́n ṣe pa àwọn èèyàn wa náà nígbà náà. Èyí tí mo mọ̀ pé mo ṣe eye witness, méjì ni mo witness. Mo witness ti bàbá Tajáṣin, ìyẹn tí a ṣe mọ̀ pé ìyẹn àárín Ondo State nìyẹn, pé àwọn olóògógóró méjì ló ń bára wọn jà. But tí tó jẹ́ general tí wọ́n pa àwọn èèyàn wa ti MKO, tó tún declare curfew ní gbogbo South West, tí àwọn sójà tó máa lọ, tó lọ máa ń rape àwọn èèyàn lóko, àwọn kill and go tó lọ ń rape àwọn èèyàn lóko ńgbà náà. I witnessed that one. I witnessed that one. Tó jẹ́ pé gbogbo South West, kò sí peace ní South West generally nígbà yẹn. Aago 6, we were restricted from 6 p.m. A lè jáde mọ́, ọmọdé ò lè ṣeré níta, mọ́tò ò dẹ̀ lè rìn ní gbogbo South West. Agbára ni, ṣebí agbára ìjọba náà lè lò wá lórí, àbí ìṣàgbára gọ́ọ̀mẹ̀ntì náà lè lò wá lórí? Sójà ni Buhari o. Sójà ni Buhari tó ní backup pẹ̀lú gbogbo àwọn Islamic nation. $1 million náà ló lọ fáwọn Taliban jọ sí. Iṣẹ́ yìí mọ̀dí tó ṣe lọ fáwọn Taliban ní $1 million. Okay, the soldier were brought by General Yakubu Gowon. Ìtàn la gbọ́, ṣe mọ̀. $1 million ni wọ́n ní Buhari lọ fáwọn Taliban jọ sí. Ẹ mọ̀dí tó ṣe lọ fáwọn Taliban. Sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń wọṣọ sójà nílẹ̀ wa, wọn ò sọ èdè wa. So tá a bá máa declare Yorùbá nation, it must be a collective, not just somebody will just come and say òun declare Yorùbá nation, òun dẹ̀ fẹ́ yan interim government. It is not done. Kò lè work, man. Ẹ dẹ̀ máa jẹ́ kí irú mọ́fìtì ìwó yẹn máa fi wá ṣe yẹ̀yẹ́ pé ah, serious. Ẹ máa jẹ́ kí àwọn tó fẹ́ máa fi wá ṣe yẹ̀yẹ́ máa fi wá ṣe yẹ̀yẹ́ ni now. So tó bá láwọn tó ń push ẹ̀yin náà lábẹ́ ìyá Onítìrí, ẹ sọ fún wọn kó má push yín mọ́. If there are some people who manipulate you behind, tell them, "Get thee behind me, Satan." Satan túmọ̀ sí elénìní, Satan ò túmọ̀ sí èṣù. Go and check the meaning of Satan. Google Satan concordance Strong. I'm going to Google it now and I will show you. Satan never mean èṣù. Satan simply mean elénìní. So by translating Satan to èṣù is another lie, but that's not what we are here to do today. Òun ní Satan ní Satan sọ is adversary. Òun ní ìtumọ̀ ẹ̀, adversary, ẹni tó ń ṣènìní. So èṣù láàlú òde ń ṣe lénìní. So it is wrong to translate Satan to elénìní, to èṣù, because nínú tradition wa, àwa náà ní ẹni tó ń jẹ́ lénìní nínú Ifá. So Satan is being translated as elénìní, not accuser, adversary. Adversary lẹni tó ń ṣènìní èèyàn. So tẹ bá ní àwọn Satan tó ń sọ̀rọ̀ sí yín létí lẹ́yìn, ẹ sọ fún wọn pé, "Get thee behind me, Satan. Get thee behind me, Satan." Tẹ bá dẹ̀ mọ̀ pé we want to achieve, we must all work together. There must not be division between us. We should all work together as one. If we are divided, we will never stand. Wọ́n ní bí Báìbù kan sọ pé ìjọba tó bá yapa síra ẹ̀, ó ní kò lè dúró. Mo rántí orin kan tá a kọ ní ṣọ́ọ̀ṣì ńgbà yẹn, gbà tí mo wà ní kwaya ní kékeré. Ó ní ìjọba tó bá yapa síra rẹ̀ kò ní lè dúró láyé o, torí ìṣọ̀kan rẹ̀ ti bàjẹ́ pátá porogodo. Ẹ̀yin onígbàgbọ́, ẹ kíyè sára, kẹ́ di àmúre, kẹ́ ṣe gírí, ẹ para yín pọ̀ láàyè o, kẹ́ lè ṣàṣeyọrí.
Ìyapa kò ṣiṣẹ́ ire rí o, ìyapa kò ṣiṣẹ́ ire rí, àfìmọ̀ràn ibi níyapa mú sílẹ̀, àfìmọ̀ràn ibi. Nígbà yẹn, à ń kọrin pé Christian kò sí ìṣọ̀kan ní Christian. Àwa akọ orin yẹn, ó dà pé a lọ ṣe program gbà yẹn ni, à ń ṣe program tó máa ń ṣe ní ìta gbangba. So a dẹ̀ mọ̀ pé ó dàbí àwọn bí àdúrà ọdún àbí nǹkan kan tí gbogbo Christian máa ń ṣe yẹn, òun la ṣe ń gbà yẹn. So òun ni a fi kọ orin yẹn. CAC ò lè bá Anglican ṣe, Kérúbù, gbogbo wọn ṣáà divide. Òun ni wọ́n fi kọ orin yẹn gbà yẹn pé ìyapa kò ṣiṣẹ́ ire rí o, ìyapa kò ṣiṣẹ́ ire, pé division, àfìmọ̀ràn ibi ni ìyapa mú sílẹ̀, pé ìjọba tó bá yapa síra ẹ̀ kò lè dúró. So tá a bá yapa, báwo la ṣe fẹ́ achieve? Báwo la ṣe fẹ́ táwọn kan ń ṣe èmi ni ti Paul, èmi ni tàpólò, èmi ni tolóyè Ìgbòho, èmi ni takítóyè, èmi ni tonítìrí? Báwo la ṣe fẹ́ achieve? A lè achieve kankan, a máa máa pòyì lójú kan náà ni. So ìyá Onítìrí, tó bá yẹ pé àwọn kan ló wà lẹ́yìn yín tí wọ́n ń sọ fún yín pé báyìí ní kẹ́ ṣe ṣe, báyìí ní kẹ́ ṣe, tó ń tì yín, ẹ sọ fún wọn pé enough is enough. You have to work together with everybody. You must work with everybody for us to achieve. Àdẹ lọlẹ̀ ìlérí. Though that statement is understatement. Ẹ là ń lọlẹ̀ ìlérí. Ilẹ̀ ìlérí wo là ń lọ? Ilé bàbá wa la wà, ogun kó wa mọ́lé ni, and we are not Israelite. Ẹ má máa fi wá wé àwọn ọmọ Israel mọ́. Ẹ má máa fi wá wé àwọn ọmọ Israel mọ́. They are not. Tó bá jẹ́ pé Buddhist náà gbé wá náà, bú àwọn India lè máa fi wá wé sí. Tẹ́ bá fi wá wé àwọn ọmọ Israel, that is slave mentality. We are not Israelite. We are ọmọ káàárọ̀ àjíire. We are ọmọ Ifẹ̀ òdáyé. We are not Israelite. Ifẹ̀ nílé wa. We are Ife homeland. We are not Ife. So stop comparing us with Israelites. The Israelites are not different from Fulani. They went to kill the Aboriginal people. Àwa ò la fẹ́ lọ pa àwọn Aboriginal náà. We want to, àwa fẹ́ gba, a fẹ́ claim, àwa fẹ́, àwọn Fúlàní ló fẹ́ gbalẹ̀ wa. So àwa ò yàtọ̀ sáwọn Canaanite. That's why tí mo ṣe sọ pé mo máa ṣe program lórí Jebusite. So àwọn Ìjẹ̀bú, tó bá jẹ́ àwọn Ìjẹ̀bú ní Jebusite lóòótọ́, ó yẹ kán hate Yahweh, because Ìjẹ̀bú were among the people tí Yahweh ní kí wọ́n pa. Ó wà lára àwọn tí Bible ní kí wọ́n pa náà, pé kí wọ́n pa wọ́n. So báwo ni Ìjẹ̀bú ṣe wá jọ́mọ Israel? No, tó bá jẹ́ pé lóòótọ́ àwọn Ìjẹ̀bú, tó bá jẹ́ pé ẹ̀hẹ̀, tó bá jẹ́ pé àwọn ni kínní ìyẹn, àwọn tó bá jẹ́ pé àwọn Ìjẹ̀bú ni Jebusite Bible, wọ́n wà lára àwọn tí wọ́n list pé kí wọ́n pa náà. Wọ́n wà lára àwọn tí Bible ní kán pa náà, tí wọ́n ní kán wipe out from the face of the earth. Òun ní náà, tó bá jẹ́ pé lóòótọ́, tó bá jẹ́ pé Ìjẹ̀bú wà lára àwọn tí Yahweh ní kán pa náà, òun ní náà. This is Bible Hub. Completely destroy them, the Hittites, the Amorites, the Canaanites, the Perizzites, the Hittites and the Jebusites, as the Lord your God commanded them. Òun lélẹ́yìí o. Báwo ni Ìjẹ̀bú ṣe wá di kìíní Jebusite tí Lord God àwọn Hebrew ní kán pa wọ́n, kán destroy wọn, kán wipe wọn from the surface of the earth? So tó bá jẹ́ pé àwọn Ìjẹ̀bú tiwa ní Jebusite tó dá Jerusalem sílẹ̀ tí Yahweh dẹ̀ ní kí wọ́n pa, so bá kò yẹ kí Ìjẹ̀bú tó lè wá ń praise God tó ní kán pa wọ́n, tó ní kán destroy civilization wọn lé ní nǹkan kan rán pẹ̀lú ọpọlọ wọn, but kì í ṣọ̀rọ̀ Jebusite la fẹ́ sọ ń sìn. So láti máa compare wa pẹ̀lú àwọn ọmọ Israel, tó bá jẹ́ pé àwa ni Jebusite àti Canaanite, torí Ìjẹ̀bú ń sìn ó jẹ́ orúkọ wa, tí Yahweh wá ní kó pa àwọn bàbá wa, kó gbalẹ̀ wa lọ́wọ́ wa, báwo lẹ ṣe máa fi wá wé àwọn yẹn, ilẹ̀ táwọn bàbá ti wá tó build civilization bàbá wa láyé ìgbà náà tí Yahweh ní kó pa wọ́n? Báwo lẹ ṣe máa fi wá wé àwọn ọmọ Israel? Torí ẹ̀ lè ṣe kí ẹ má fi wá wé wọn nínú kinní yín. Ẹ káàbọ̀ gbogbo ilé jàre, ẹ káàbọ̀ ẹ̀yin ìyá mi. So báwo lẹ ṣe máa fi wá wé wọn? Torí a máa ṣe ṣó Ìyẹ̀bú Jebusite, bó ẹ lè máa fi wá wé wọn náà. Ẹ fi wá wé orísun wa ni. Ẹ lè fẹ́ lídìí wa kẹ máa gbé wa lọ sí ibi tí ara mi sí. Bàbá Akíntóyè náà ti ṣe mistake nìyẹn náà, tí mo sọ pé mo sì máa padà ṣe ṣó fún bàbá tí bá Ọlọ́run bá fún mi lórí ọ̀fẹ́ ẹ̀.
Mi ò ní bàbá perfect. So ẹ ní láti work pẹ̀lú bàbá Akíntóyè. You must work with olóyè. Ẹ gbọ́dọ̀ work pẹ̀lú ìyá Fáṣakin. Ẹ gbọ́dọ̀ work pẹ̀lú everybody. You must sowọ́pọ̀ if we want. Tá a bá mọ̀ pé lóòótọ́ a fẹ́ gba òmìnira ọmọ Odùduwà, ẹ jẹ́ kí gbogbo wa ṣe rárá. Tá a bá dẹ̀ sọ pé a ní sowọ́pọ̀, ẹ rí pé Ọlọ́run máa dàrú, á dẹ̀ gbé àwọn èmi ìdílé tó máa gbé wa lọ, tó máa gba òmìnira yẹn fún wa, because nǹkan tó máa ṣẹlẹ̀ ni this is nǹkan tọ́lọ́run ti seal ni, is nǹkan what is already ordained ni. Yes, a ò lè ṣerú, a lè ṣerú kú, a lè ṣerú kú, a lè ṣerú kú náà. Ẹ̀tọ́ tiwa, ogún ìbí wa ni, tó wá di ti federal government, tó yẹ pé àwọn gan la tún jìyà, gbogbo ìlú wa ní ráúráú. So kò sígbà tọ́lọ́run ò ní dìde fún wa pé ẹ rí vision, ẹ rí vision, Ọlọ́run sọ kankan oníkan. Màmá mi tí ráyè yẹn lé ní o. Nínú Ifá, ẹni tó bá gbóhùn Ọlọ́run ló ti kú ni o. Ẹni tó bá kú náà máa lójó òun gbọ́ ìpè Ọlọ́run o. So kò lè jọ́ Olódùmarè ló ń bá yín sọ̀rọ̀. Àwọn orúnmọlẹ̀ nìkan lolódùmarè máa ń bá sọ̀rọ̀, àtàwọn ẹbọra. Kì í bẹ́ èèyàn sọ̀rọ̀ o. So Olódùmarè ò lè bá yín sọ̀rọ̀, ẹ gbàgbé yẹn. Gbogbo yẹn, delusion ta inherit nínú fake, nínú foreign religion ni. Nínú foreign religion láti inherit gbogbo yẹn. Ọlọ́run bá mi sọ̀rọ̀, Ọlọ́run sọ, kò sí nínú culture wa. Àwọn tó mọ́ Ọlọ́run wá fún wa nìyẹn. Ọlọ́run kì í bá wọn sọ̀rọ̀ direct. Irúnmọlẹ̀ lọ́lọ́run bá sọ̀rọ̀, kì í bá ẹ̀dá sọ̀rọ̀. Téèyàn bá kú, wá ló ti jọ́ Ọlọ́run nípè. Ìyẹn àwọn tó bá ti gbóhùn Ọlọ́run, àwọn ló ti kúrò lórí ilẹ̀ ayé. So kò sọ Ọlọ́run kankan tó ń bá yín sọ̀rọ̀. Àwọn spirit lè máa communicate pẹ̀lú yín. Gbogbo yẹn, inú Christianity láti mú gbogbo culture yẹn. Kò sí nínú ìṣẹ̀dálẹ̀ wa. Ọlọ́run Olódùmarè ò wá nínú Quran, kò dẹ̀ wá nínú Bible. Àwọn irúnmọlẹ̀ ló mọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀, àwọn ló dẹ̀ mọ ẹni tí wọ́n ń pè lórúkọ yẹn. So àwọn ló mọ ẹni tó ń jẹ́ Olódùmarè, àwọn ló mọ kínní. Ọlọ́run tó ń tìṣí ṣọ́ọ̀ṣì yàtọ̀ sọ́lọ́run tó wà nù fá o. Ẹ lọ kọ́fá tẹ bá wọn kẹfẹ́ lídìí wa. Ìyá Onítìrí, lọ kọ́ Ifá. Èmi Tóyìn ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Tó bá wọn kò fẹ́ lídìí wa, lọ kọ́fá, lọ ka Èjì Ogbè dé òfún sẹ́kó tí ẹ mọ identity ẹ ná. Máa claim fake identity mọ́. Ìgbà yẹn ló máa ní pride láti lè sọ pé ọmọ Ọ̀rúnmọlẹ̀ ni mí. Lọ ra ìwé odù Ifá bàbá Fálérè kó kà á, ọkọ lọ ráwọn òwò àwẹ òdù. Tó yẹ pé mo ní WhatsApp number yín ni, màá forward àwọn, màá screenshot, màá fún yín, màá send ẹ̀ sí yín pé kẹ̀kà kó o tiẹ̀ kọ́kọ́ mọ nǹkan tọ́lọ́run bá àwọn bàbá ẹ̀ sọ. Má fi covenant Israel, má fi claim ilẹ̀ wa. Òòdáyé là wa, àwa ò ń ṣe Israel, òòdáyé ni wá. So tó bá fẹ́ lead wa, o ní láti padà sórísun ẹ, which bàbá did, tí bàbá dẹ̀ wà distracted. Ibi tí bàbá ti fall nìyẹn. O lè máa fi covenant àwọn tó kó wa lẹ́rú kó wá lóun ló fẹ́ fi pé wa kúrò. Báwo la ṣe fẹ́ kúrò lóko ẹrú? Táwọn ojú bá àwọn òyìnbó bá mọ̀ pé òun la fẹ́ fi kúrò lóko ẹrú ni, báwo ni a ṣe máa, báwo la ṣe báwo wọ́n ṣe máa, àwọn èèyàn kó wa lẹ́rú, wọ́n gbé kinní wa fún wa, bíi kinní tí bàbá Dadi Ọba Lóyè tí wọ́n gbé sórí Facebook, tó post, tó ṣe sórí, tó ṣe sí orí, tó kọ sórí Facebook fún wa lénìí, tó kọ sórí Facebook wọn. Jẹ́ kí n lọ wá post yẹn, jẹ́ kí n lọ wá post yẹn tọkọ lénìí. Adẹ̀síwá ní òkùnkùn kí àǹfààní ibo ìlú òyìnbó wo lẹ́yìn wá ń gbé tẹ́ ẹ̀ jẹ́ kí ẹ wo nǹkan tó ń lọ, ẹ nǹkan tí ó ń ṣẹlẹ̀ nílùú òyìnbó yẹn, ẹ jẹ́ kó pass. It's not passing o, kò pass through you. Ẹ wà ní position láti lè enlighten wa, láti ẹ̀ ti lè sọ fún wa pé à bílẹ̀ ayé ṣe rí lélẹ̀. Ẹ kàn lè wá kẹ́ máa kọ orin tí ò lè gbà wá là fún wa, kẹ́ ẹ sọ pé fẹ́ lead wa. Ẹ believe nínú ancestor yín, you don't believe in your foundation. Ó ní the voice of Ọmọọba Níjẹ̀bú, Prince Ọmọọba Lóyè Òtúkọ̀: you are given Yahweh Jesus as your God, Lord, but they inherited your heritage. Who owns this cultural spiritual heritage below? The ancestor of this men below first trick your forefathers that before sacrifices are satanic and devilish. Hence they handed down Yahweh, biblical God, created Jesus as Lord Savior. Why they turn to embrace our real cultural heritage? Are you an educated Christian? Why not research over reason behind British royal monarch value African ancestry deities stolen from our land and those treasure as spiritual artifacts they value most in Europe land?
Decolonization ABD orientation òun leléyìí náà. Àwọn tó gbé Yahweh wá fún yín ní náà, ṣèbá àwọn náà fi ṣẹ̀ṣẹ̀ yín proud yìí. So kí lẹ́dẹ̀ tẹ́ ẹ lè fa àwọn bàbá ti yín proud? Ẹ lè fẹ́ káwọn ọmọ yín kúrò lóko, ẹ lè fẹ́ kó wọn kúrò lóko ẹrú. Ṣùgbọ́n Abraham tó jẹ́ gangster, òun lẹ wá sọ pé òun lẹ sọ pé ẹjọ́ ọmọ ẹ̀, torí mo rí voice message kan tẹ́ sọ pé ẹjọ́ ọmọ Abraham o. Mi ò tí ì rí obi tó wà jìnnà ni màá play ẹ̀, mi bá play ẹ̀, tẹ́ sọ pé èèyàn kan sọ fún yín pé ọmọ Abraham nìyí. Àwọn bàbá táwọn àwọn tó gbé tó ń gbé tí bàbá wọn ló gbé. So tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ gbé wa kúrò lóko ẹrú, ẹ ní láti padà sílé. Ìyá Onítìrí, wàá padà sílé. Tó bá wọn kò fẹ́ gbé wa kúrò, ìgbà yẹn ló máa lè rí ṣe náà. Wàá lọ bá àwọn alálẹ̀ ẹ̀, kì í ṣe lè tó sọ pé Ògún kankan o superior sí bàbá ńlá ẹ̀. Ìgbéraga nìyẹn náà. O gbọ́dọ̀ padà sílé, padà sórísun ẹ, tó bá wọn kò fẹ́ gbé o fẹ́ gbé àwọn èèyàn ẹ kúrò lóko ẹrú. Nínú Báíbù, ṣé foreign àwa raise àwọn Júù kúrò lóko ẹrú? Ìwọ rí ibi tí wọ́n ti fi foreign ideology ṣe? Ìgbà táwọn Júù lọ sí tán lọ ṣe foreign ideology, kì í ṣe pé wọ́n wà lóko ẹrú ni? Ṣé ìgbà tó padà sílé ni wọ́n ní ayé wọn tó dáa? Ṣèbó wà nínú Báíbù bẹ́ẹ̀? So tí Júù ìgbà tó bá lọ ṣe tó ń ṣe nǹkan tí ò dáa, tí kìíní, so kí ni reason àwọn náà bá máa tẹ̀lé wọn? Kí ni reason tí àwọn Júù ò lè tẹ̀lé Ọlọ́run bàbá tiẹ̀? Báyìí wáyé tó ṣe máa tẹ̀lé Ọlọ́run àwọn Júù? Kí ni reason tó táwọn Júù bá àwọn òyìnbó tó ń ṣe fancy? Ṣé o ò mọ̀ pé wọ́n lọ bá wọn? Àwọn òyìnbó tó ń ṣe fancy, ọba wọn nìwọ jẹ́ náà. Ọlọ́run fi ẹ́ ṣe ọba, ò wá sọ pé ẹrú ló fẹ́ máa jẹ́, Jesus slave. So ìyá, tó bá wọn pé lóòótọ́ o fẹ́ gbé wa kúrò, o ní láti padà sílé. Mo sọ, mo tuntun sọ, padà sílé, padà sílé, kó value nǹkan tó ní. Yes, ẹni tó bá ń tàn wá jẹ la fẹ́ bọ̀ sòótọ́ káwọn èèyàn gba, àwọn èèyàn ti gba tiẹ̀. Padà sílé, kó value nǹkan tó ní. Padà sílé, kó fọ̀rúnmìlà proud. Ọ̀rúnmìlà wọn ló gbalẹ̀ yẹn. Kí ló kan Mósè pẹ̀lú wa? A máa sọ pé ẹ àwọn kan lọlẹ̀ lérí ẹ kíní kan, àwọn Joseph wọ́n doubt ẹ̀. Mo máa wà disappointed. Ìyàwó Ààrẹ Ọ̀nà Kakanfò níyìn náà. Ààrẹ Ọ̀nà Kakanfò l'Abíọ́lá náà, oyè ìbílẹ̀ ló jẹ náà. Oyè Muslim l'Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ lọ wo píṣà Abíọ́lá, tẹ bá rí fìlà Fúlàní lórí ẹ̀. Abetí ajá ló máa ń dé fìlà Ọ̀rúnmìlà. Fìlà Ọ̀rúnmìlà ló máa wà lórí MKO náà. Bó ṣe jẹ́ mùsùlùmí tó, ẹ̀yìn rí kó múra bí Fúlàní rí ni. Gbogbo mùsùlùmí tí bàbá yẹn ń ṣe, business ló fi ń ṣe náà. Ìyẹn bàbá yẹn ń dọ́gbọ́n mú business ló fi yẹn ń ṣe náà, kó fi lè rí nǹkan gbà lọ́wọ́ àwọn north. Mo ní uncle kan gbà tó lọ gbé Kaduna, Christian ni. Ìgbà tó dé Kaduna, ó di Muslim. Ó tó ò bá di Muslim, ò ní rí nǹkan kan gbà. Ó dà láàjì, ó dẹ̀ lọ Mẹ́kà, all because ó fẹ́ gba contract torí Nàìjíríà. So tí ìyá bá mọ̀ pé o fẹ́ lídìí wa, tọ́lọ́run dẹ̀ ti gbé ẹ ga, tọ́lọ́run dẹ̀ ti yẹ ẹ́, má yẹ̀yẹ́ ara ẹ. Ìyá Onítìrí, tọ́lọ́run bá ti bu aṣẹ oyì fún yàn, má ṣe nǹkan táwọn èèyàn máa fi wọ́ ẹ. Cooperate pẹ̀lú everybody. Respect ìyá Fáṣakin, respect Erelu, respect Dr. Zapi, respect Dara, respect gbogbo àwọn tó ti wà ń bẹ̀, tó ti bá ń bẹ̀. Ifá ní àràbà ní bàbá, babalábà ní bàbá. Gbogbo àwọn tó bá yẹn, bàbá àtìyá náà jẹ́. You are not wiser than any of them. You have to respect everybody and you must work with them, work together so that we can achieve our aim. Kó má di pé a kò máa roll lójú kan náà. A kingdom divided against itself can never stand. A kingdom divided against itself can never stand. So is that division now? Look at what is happening. We now have factions. This is Onitiri faction. This is Akintoye faction. That is a shame. So a ti sọ Yorùbá nation di politics nìyẹn. We now have PDP, APC in Yorùbá nation. That is it. Labour and Democrats, Liberal Party and kíni ti àti ti America yẹn? Ẹ jọ̀ọ́, ẹ rán mi létí jọ̀ọ́. Democrat àti Liberal, Conservative àti Labour, ẹ ti sọ̀dà náà. Àwọn kan ní tonítìrí ni, tó bá ń sọ̀rọ̀, ẹ máa ṣépè fúnra yín. Eléyìí takí tó yè ni, ẹ máa ṣépè fúnra yín. That should not be. Ẹ rẹra yín sílẹ̀. Bíbélì gan sọ pé ó lọ́lọ́, ó ní God opposes the proud. You have to humble yourself. No matter your wisdom, no matter anything, you must humble yourself. Onítìrí, you Republican, yes.
You have to humble yourself. Respect everybody. Don't be too wise in your own eyes. Ọmọ kékeré máa ń save èèyàn o. Ọmọ kékeré can save, but if there are people behind you that are telling you this and they want to keep putting epo in your cloth, cut them off. Work with the people that you come with. Araba ni baba, ẹni abalaba ni baba. If you say Onitiri is now a betrayer, you now say that Akintoye is now a betrayer. So after all his efforts, kò síbi tí wọ́n bá ti ń ro ẹjọ́ yẹn, you are the people that people will call betrayer. I'm telling you the truth because somebody started it. A lè delete ẹ̀ lórí YouTube. Mo ti screenshot ẹ̀. Tó bá tiẹ̀ lọ delete, tó bá delete lórí YouTube, is there when Akintoye since years talking about doing the awakening before they even register at United Nations. But tó register ní United Nations, you are not part of the team. Kò mean pé ẹ lè lead wa, but if you want to lead us, carry everybody along and don't play game between Akintoye and, so don't play game between them. They will be disrespected. Ọkùnrin ni wọ́n náà. Ẹ máa sọ̀rọ̀, bóyá tẹ bá tiẹ̀ ń bá olóyè sọ̀rọ̀ gan, bóyá speaker phone ló gbé yín sí, tẹ́ gbogbo nǹkan tẹ́ ń sọ l'Akíntóyè ń gbọ́. Do you know? Ẹ ń pè, ẹ ń bá plan lẹ́yìn, òun dẹ̀ jẹ́ loyalist bàbá Akíntóyè. So tẹ bá ń pè, á fi yín sí speaker, ẹ dẹ̀ rò pé ẹ ń bólóyè plan. Yes, gbogbo nǹkan tẹ́ dẹ̀ ń sọ, á máa fi yín ṣe yẹ̀yẹ́. Ẹ olóyè ni mo fẹ́ bá ṣe, mi ò bá Akíntóyè ṣe, but you, olóyè àti Akíntóyè bọ́n ṣe rí ni. Akíntóyè mọ weakness olóyè, olóyè mọ ibi tó Akíntóyè weak sí, wọ́n dẹ̀ jọ manage ara wọn. So àti tún dáárín wọn rú ó le díẹ̀. So ẹ respect ara yín, ẹ respect ara yín, respect yourself. Àwọn èèyàn ti pọ́n yín lé. Ẹ káàbọ̀ bàbá mi àwíṣẹ. People have respect you. Òun náà ṣe fi yín ṣe, àwọn náà ṣe lead yín. Ẹ tó bá jẹ́ pé ẹ ṣe ìyàwó Abíọ́lá, kò sẹ́ni tó máa fi yín. Ẹ tí ẹ tí lè lẹ́nu lọ́wọ́ mú gan ní Yorùbá Nation. Ẹ kọ́kọ́ ṣí channel ni tẹ máa bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ bíi titi wa iná. Ẹ kọ́kọ́ ṣí channel. Mo wà lára wọn tẹ́lẹ̀ náà, àwọn kinní, nítorí mi ò lè má ṣe ṣọ́ọ̀rù yẹn ti pọ̀ jù. Òun ni mi ò ṣe bá wọn participate mọ́ ní gbogbo most of their meeting. Ẹ kọ́kọ́ ṣí channel ni tẹ́yìn náà máa ṣàwíánẹ́sì àwọn ẹ̀ tún ní followers, but ẹ kàn dé, àwọn èèyàn gba tiyín torí pé MKO tẹ bá wà náà, àwọn èèyàn fi gba tiyín náà. Tọ́lẹ̀ ti respect yín yẹn, ẹ pọ́nra yín lé, ẹ fira yín sí àyè tọ́lọ́run fi yín sí. Kẹ́dẹ̀ work pẹ̀lú àwọn tẹ bá, ẹ work pẹ̀lú àwọn tẹ bá, ká lè ṣàṣeyọrí. Kò sẹ́ni tó pé. Akíntóyè weak, ìwọ náà weak. Sunday Ìgbòho níbi tó weak sí kò pé, mi ò pé, gbogbo wa ò pé, ṣùgbọ́n àgbájọ wọn náà fi ń sànyà, ẹnìkan kì í jà wá dé. Àgbájọ wọn báyìí ni wọ́n fi ń sun àyà. Wọ́n ní àgbájọpọ̀ wọn ni ẹnìkan òkè èmi délẹ̀ ẹnìkan jẹ́. Wọ́n ní àìrìnpọ̀ ọmọ ejò òun ló jẹ ọmọ ejò níyà. Tí ejò bá pé mẹ́rin tán jọ ń bọ̀, ṣé 10 wá lè pa ejò? Ṣùgbọ́n ejò ẹyọ kan wá pa náà. So we must tẹ́ bá rò pé love you nation yín, you love your nation, you love your people, as you said, work with the people you met. Work together with everybody. Work together. Work together with everybody. Ẹ jọ discuss, ẹ dialogue. If there is any misunderstanding between you, ẹ settle it. Settle it. Work together. Work together. Don't create faction between us. Work together. And let's work in love so that our dream shall be accomplished. Lágbára Elédùmarè. Ẹnìkan ò lè dá ṣe. Nobody, ẹnìkan. A máa ń kọrin kan ní church. A ní èmi ò mà lè dá ṣe, àhẹ́ èmi ò mà lè dá ṣe, àfi tí ó bá ràn mí lọ́wọ́, àfi tí ó bá tì mí lẹ́yìn, èmi ò mà lè dá ṣe. Ìgbà tá a bá ń pray, a ní àfi a máa nawọ́ sọ́lọ́run pé àfi tó bá ràn mí lọ́wọ́, àfi mi ò lè dá ṣe, mo kọjá agbára mi.
Ọlọ́run ò ní sọ̀kalẹ̀, àwọn èèyàn ló máa wà lẹ́yìn èèyàn. Kò dẹ̀ síbi tí wọ́n ti ń ṣerú ẹ̀, èèwọ̀ ni. Òótọ́ lẹ ọ̀rọ̀ mi lè má tà létí yín. Èèyàn tó bá initiate nǹkan, tẹ bá tẹ bó bá ṣe weak tó láyé, ohun tọ́lọ́run ti lò, òun lọ́lọ́run lò láti start kìíní yẹn. If you don't have regard for that person, kò sí nǹkan tẹ máa ṣe tó máa bọ́ sí. That is it. It's not done. Ẹ jẹ́ ká mú gbogbo illusional faith tó yìnbó wá fún wa. Let's go back to our root. That's what sọ pé ìyá Onítìrí, mo tún sọ báyìí, lọ ra ìwé Ifá kó kà á. Go and read it. Má ka Bible mọ́. Ó ti ka Bible láti kékeré, ó dẹ̀ ti ka Quran. Àfáà bàbá bá ẹ̀yìn Muslim lọ́kọ ẹ̀. Lọ ra ìwé Ifá kó ṣe mọ nǹkan tó Lódùmarè báwọn bàbá ńlá ẹ̀ sọ. Ìgbà yẹn wàá wá ríra ẹ pé ẹ̀ẹ́ àṣé àwọn bàbá Ọlọ́run, àṣé mo ní májẹ̀mú ńlá tó tó yìí. Claim májẹ̀mú ẹ, má claim májẹ̀mú tí kì í ṣe tiẹ̀ mọ́. Májẹ̀mú Ibrahim ò kì í ṣe tiẹ̀. Tó bá ń claim ẹ̀, àwọn Júù ló máa ṣọ̀gá ẹ̀ títí ayé, wàá dẹ̀ máa ṣẹrú. Claim májẹ̀mú Olódùmarè pẹ̀lú àwọn baba ńlá ẹ̀. Claim it with your ancestor. O bá Abraham tó o dẹ̀ ní DNA. Mo ní voice message tí ìyá Onítìrí sọ pé òun jọ ọmọ Abraham. Ìjọ ìmú àwò pé so ìyá Onítìrí gan ò tiẹ̀ mọ identity wọn. So claim your own DNA that runs in you, not the fake DNA that we don't have. Fake ancestor tóyìnbó initiate fún wa ni. They gave us fake ancestors not known by our father. Even Bible sọ pé don't follow God not known by your own ancestor. Tó bá jẹ́ káwọn baba ńlá wa mọ Yahweh, wọn ò ní wá kọ́ wa ní church. Olódùmarè la mọ̀, a ò mọ Yahweh o. Mi ò sọ jù bẹ́ẹ̀ lọ. So ìyá Onítìrí, send my video to her. Send my video to her. Let her watch my video. Let her Akintoye watch my video. Araba ni bàbá, ẹni abálábà ni bàbá. So you have to respect somebody you met. Ìbájọ́ ọmọ ọdún kan ló bá ń bì kan, respect that person. Respect everybody you meet. All those people that have started the agitation, respect them. 400 years of miseducation, exactly. Respect the people you met. Nǹkan tí Ifá sọ nìyẹn. Araba ni bàbá, nǹkan bá bá lábà ni bàbá. Respect every one of them. Ìyá Fáṣakin, gbogbo wọn, respect them, carry them along, and you will see the success will come. Gbogbo yẹn láti sọ sẹ́yìn jàre. Bàbá mi Adébíbí, ẹ jọ̀ọ́, mọ́ ẹ̀ṣẹ̀ lè ka comment báyìí ni. I didn't read any comment since. Yes, Baba Ifalere book, bó tiẹ̀ jẹ́ àwọn ìwé elementary Ifá yẹn, go and read it. Lọ rà á kó kà á, lọ kàwé Ifá kó o mọ nǹkan tẹ̀jì ògbé sọ. Ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀rọ̀ adífá fún odù Odùduwà àtẹ̀wọ̀n tọ́lọ́dùmarè kókun ayé lé lọ́wọ́. O lè ignore covenant yẹ kó lọ máa kọ́ Abraham tó yìn gbogbo wa. So tó bá jẹ́ pé Noah òun náà ni wọ́n pé alẹ́ ní náà, tó bá jẹ́ pé wọ́n sọ pé Esau covenant náà ló máa claim káàkiri. Claim covenant ti tiẹ̀, bàbá ńlá ẹ̀. Claim your own, your that nǹkan tó jẹ́ tiẹ̀ nìyẹn. Wọ́n náà kókun ayé lódùduwà lọ́wọ́. Wọn ò sọ pé wá láti Mecca. Kò sí historical proof, no scientific proof, nothing. Ọmọ Iraq ní Abraham, àní DNA Abraham. Wọ́n ní ìran kan ní Abraham àti Saddam Hussein ti wá. Ṣé wọ́n ní DNA Saddam Hussein? Ìyẹn ìyá Onítìrí tó fi jọmọ Abraham. Do you have DNA of Saddam? Èmi ò ní DNA Saddam. Mo tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Jewish rabbi yẹn tó sọ pé ìlú Saddam Hussein ní Abraham ti wá. Gbogbo àwọn ọmọ Yorùbá tó sọ káwọn ni ọmọ Abraham ń ṣe, jẹ́ ká máa béèrè lọ́wọ́ wọn tó bá ní DNA Saddam Hussein. Ó wà nínú Bible bí tó ti bí Abraham. Ìlú Saddam Hussein náà ti di ìran tí Saddam Hussein ti wá ló ti wá. So báwo lẹ ṣe wá ṣé jẹ́ ní DNA Abraham, ẹ ní DNA Saddam Hussein lára yín? Torí ìtàn Abraham wà nínú Bible. Àwọn kan ní ò exist, èmi ò gbà pé kò exist. Èmi ò ń sọ pé èèyàn kan ò exist ní tèmi. Ó exist, gbogbo wọn ló exist. Ṣùgbọ́n Bible sọ pé ibi tán ti bí Uskadin ní Iraq náà ti bí, ìlú tán ti bí Saddam Hussein òun ni Bible náà ti bí. So ṣé ìwọ ní DNA Saddam Hussein, ìyá Onítìrí, tó fi jọmọ Ibrahim? So tí anybody bá sọ fún ẹ pé o jọmọ Ibrahim, reject ẹ, kó claim sáwọ covenant ẹ pé ọmọ Àdìmúlà lọ́fìn ayé nìyẹn. O kì í ṣọmọ Abraham táwọn ọmọ ẹ lọ ń pa gbogbo ayé káàkiri.
Tó lọ ń gbalẹ̀ wọn. O kì í ò wá láti ran yẹn. Ìran ọmọlúàbí ló ti wá, ọmọlúàbí, ọmọ tó lù ìwà ọ̀run bí bẹ́ẹ̀ ni òun ló ti wá. So ẹgbẹ́ religion lọ reality. Àwọn tó ń tan àwa black jẹ́ pé àjọmọ̀ Abraham, irọ́ ni wọ́n ń pa, torí pé wọ́n fẹ́ ká máa ṣerú lọ, torí àwọn kan ti ní inferiority complex ni. Bàbá tiẹ̀ Odùduwà Ọ̀tọ̀rúnmìlà, àwọn Bàtálá ni kò fi proud. Àwọn tó gbẹ̀sìn wá ló demonize àwọn bàbá ẹ̀. Gẹ́gẹ́ bí aṣáájú, ó yẹ kó máa, ìwọ gan ló yẹ kó tún máa ṣe rehabilitation fáwọn èèyàn pé àwọn bàbá ńlá wa ò rí bẹ́ẹ̀. Bó ṣe jẹ́ ìyá Onítìrí yẹn sí, tó bá sọ yẹn, wàá tún rí pé èrò àtún follow ẹ. Part of the team láti rehabilitate, láti change ọpọlọ wa, you are part of them. Ah, irọ́, mi ò lè ṣé ẹ wà lórí program mi ni, mi ò lè gbé call yẹn o, mi ò lè gbé call yẹn. Fún kò ní tí mo fi ń ṣe show lẹ fi ń sọ̀rọ̀, mi ì lè gbé call yẹn jọ. Fóònù tí mo fi ń ṣe show lẹ fi ń sọ̀rọ̀. Tí n bá ṣe tán, máa pè yín. Show tí mo fóònù tí mo fi ń ṣe show lẹ ń pè sí, lẹ fi ń sọ̀rọ̀, lẹ ń pè sí. So kò sí bí mo ṣe fẹ́ gbé, kò sí bí mo ṣe fẹ́ gbé. So kọ́lọ̀ ń fún wa ní oore ọ̀fẹ́ àti padà wá láti wá ṣe, láti wá láti sọ. So èyí tá a fẹ́ sọ òjò yẹn lọ, wọ́n lábọ̀rọ̀ là ń sọ fún ọmọlúàbí tó bá dé ní àdòdìndín tàbáwọn kan fẹ́ gbòmìnira. Ẹ ṣera yín lóṣooṣù ọwọ̀, kò sí nǹkan tó ń jẹ́ division. I am not for Paul, I am for Apollo, I am for Onitiri, I am for Igboho, I am for Akintoye. Put it to an end. We are all ọmọ káàrọ̀ ajíire, ọmọ orúnmọlẹ̀. That was my preach when I started my program. Káwọn Muslim tó upset me, I said Christian, Muslim, we should reunite as one. Àwọn tó ń sọ̀sọkúsọ lórí social media, àwọn ni mo ń ta sí. Àwọn Muslim, torí wọ́n pé they are my family. Àwọn, they are all my family, they are all my family, they are all my family. Adegboyega, you said I should stop calling Onitiri. So when Akintoye started 6 years ago, coming to Nigeria, going round and telling people to come back, that we need a nation, where was Onitiri then? When did Onitiri join the agitation? Onitiri ló máa humble ara ẹ̀ f'Akintoye. Bó ṣe yẹ kó rí nìyẹn. Onitiri came, is it up to a year tó Onitiri dé? Somebody has been doing something for like 7 years. Ìwọ tó dé, tó bá ní idea, ìwọ ló máa humble ara ẹ̀. You have to humble yourself for that person. That is how it is done anywhere. Tó bá jẹ́ ìwọ ló bẹ̀rẹ̀ program, tó ti ń ṣe nǹkan tipẹ́tipẹ́, téèyàn kan wá dé, ṣé wà wá di ìwọ ló wà humble fẹ́, wà humble fẹ́ nìyẹn, àbẹ́ni tó dé láti ìta ló máa humble fún ẹ? Báwo lẹ ṣe ń ronú? Báwo lẹ ṣe ń ronú? No, báwo lẹ ṣe ń ronú náà? Adégbóyèga, I'm asking you, báwo ló ṣe ń ronú? Báwo ló ṣe ń ronú? Tó bá jẹ́ ìwọ ló ti bẹ̀rẹ̀ program, tó rìn kiri, tó ti ń ṣe wàhálà láti bí ọdún 6, téèyàn kan wá dé tó mú idea wá, tó dẹ̀ gbá wọlé, so ìwà wa humble fẹ́ nìyẹn, ẹnìyàn wá dọ̀gá ẹ̀. Ṣé bọ́n ṣe ń ṣe ilé ayé nìyẹn? Ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa. Nǹkan tá a lè gbà ní nà ó, kò sẹ́ni tó lè gbàrú ẹ̀. Èmi gan ò lè gbà á. Kí n ti bẹ̀rẹ̀ nǹkan kan sìn, kéèyàn kan wá dé kó wá fẹ́ jọ̀gá mi, kó fẹ́ sideline mi. So èmi náà ò lè gbarú ẹ̀ náà, àjọ máa dàrú fúnra wa ni náà. Those are nonsense, those rubbish. God can raise anybody to lead. We somebody to lead. Lead who? So somebody who started the agitation, God yín tó jẹ́ God Bible yín, òun ló ń ṣe nonsense. Olódùmarè tiwa elétò ni. Nǹkan tí Ifá tiwa sọ ni pé àràbà ni bàbá, ẹni tá a bá lábà ni bàbá. Ifá làwa kóòtù ń bí òtúrá méjì ló sọ bẹ́ẹ̀. Ifá lóhun Olódùmarè, Bible òun ṣe ohun Olódùmarè. So kò sírú, we don't have that in our tradition. Ẹni tó bá bẹ̀rẹ̀ nǹkan, téèyàn bá dé tó bá mú idea wá, you must respect ẹni tó bá. Ifá ni mo quote, mi ò quote Bible. Mo kàn lo Bible as kínní ni. Àràbà ni bàbá, foundation tọ́rùnmìlà fún wa nìyẹn, and we don't need to deviate from what our forefather, our this thing. Àwa ò dé lọ gbalẹ̀ onílẹ̀. We are not going to take somebody else land. We are not going. I am still going to do show, another show, and I'm going. Why Mama Onitiri shoots Yahweh, and Yahweh ni problem ìyá Onítìrí, and I will show ìyá Onítìrí the actual quality Yahweh nínú Bible, how Yahweh kill wọn.
Sọ yẹn fún yín ni nàṣẹbí Yahweh ló pa Moses. Gbogbo àwọn tí Yahweh ṣù sí wọn délẹ̀ ìlérí náà díọ́ ilẹ̀ tó lòun kó wọn lọ kọ́ lọ gbalẹ̀ nílẹ̀. He killed everybody now. So wá ṣe rẹ́ pé God yẹn nìyàwó ti rí lòun fún ló fẹ́ lead wa. So which one kíyàwó ní tìrí fún gan ẹ̀kan tí identify ara wọn dáadáa. Ẹ jọ, that's not where I come for. This is not what I come for today. Let's talk kínní ká wá ṣe kínní. Those are ideology tó yìnbó gbé wá fún wa tí ò ṣiṣẹ́ fún wa. God can choose anything. Ifá ní àràbà ni bàbá. Respect anybody tó bá bá. Kí ló kàn wá pẹ̀lú Moses? Kí ló kàn wá pẹ̀lú Yahweh ní òkè? Thank you jàre, pure health. Yahweh òun tẹ̀lé protocol. Olódùmarè elétò ni. Òrìṣà ńlá ni àgbà gbogbo òrìṣà. Òrìṣà ńlá lọ́lọ́run fi ṣe bàbá wọn. So òrìṣà ńlá ni nínú tradition tiwa, bàbá gbogbo òrìṣà lòrìṣà ńlá. Òun ni wọ́n ń pè ní àbá òrìṣà. Òun lẹ̀gbọ́n, òun ni bàbá wọn. Ọ̀rúnmìlà ni Ọlọ́run lò pé kó lead. So respect ni. Olúkálukú ló ní protocol titi ẹ̀. Bọ́lódùmarè wá ṣe ń to ètò yàtọ̀ sí Yahweh. A ò nídìí Yahweh, Olódùmarè la nídìí. Ifẹ̀ Òòdáyé, Òòdáyé là ń jẹ́. Ìlú Olódùmarè ní orúkọ ìlú wa náà. Wáyé tá a ṣe máa lọ máa tap Israel? Ṣàjẹ́ Israelite ni? Òòdáyé ni wá náà. We are Òòdáyé now. We are Òòdáyé now. Olódùmarè ló ń jẹ́ Òòdáyé now. So let Òòdáyé lead us. Let's follow the standard of Òòdáyé so that we can achieve and get and gba ẹ̀tọ́ wa padà. A lọlẹ̀ ìlérí, ẹ̀tọ́ wa la fẹ́ gbà padà. Ẹ wo, I'm putting the show to an end.